Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tuntun bá òun ló.
Àwọn NEPA wa, àwọn NEPA wa lọ́wọ́ tán jẹ́ ìlọ́tọ́ jẹ́ ìlọ́tọ́ jẹ́ yẹn. Àwọn NEPA wa wọ́n tó ti bẹ̀rẹ̀. Tá a bá yìn wọ́n láàárọ̀, a gbọ́dọ̀ kí wọn ní alẹ́. Wọ́n bá wa tan jẹ́ ní nísìnyí. Ẹ jẹ́ á wo power bank wa, ẹ jẹ́ á wo power bank wa.
Ààrẹ Láàjì Àbáàsì ó tún.
Ẹ jẹ́ ká wo power bank wa. Láìpẹ́ gbogbo eléyìí yóò di àfẹ́yìn tí eégún fi sọ. Yóò di àfẹ́yìn, ó kù díẹ̀ nígbà tí inverter wa bá ti bẹ̀rẹ̀ sí. Ó kù díẹ̀. Wọ́n bá wa tan gen wa nísìnyí. Ẹ má bínú fún bí iná ṣe lọ ní ojú agbègbè wa. Àwa náà ti mọ̀ pé ó máa ń ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè tiwa. Àti ìdí máa kúrò ní olókun mọ̀ṣọ́gùn fún iná. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, tá a bá ń ṣètò lọ́wọ́, ọ̀rọ̀ náà yóò di àfẹ́yìn tí eégún fi aṣọ nípa ọ̀rọ̀ iná wa. A máa gbádùn ara wa láìní sí pé iná ń lọ ní tàràtàrà. A máa gbádùn ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, pàápàá àwọn tó ṣe wípé wọ́n wà nínú agbo ìtàn Yorùbá Supporting Group àtàwọn tó ṣe wípé wọn ò sí nínú agbo ìtàn Yorùbá Supporting Group. Ṣùgbọ́n ìlàkàkà wọn ni pé bó ni àṣà wa àti ìtàn wa, bó ni ò sí ní parẹ́. Ó jẹ wọ́n lógún púpọ̀. Torí pé gbogbo ìgbà tá a bá sì ti pè wọ́n náà ni a máa ń rí ọwọ́ wọn. Wọ́n ti lọ bá wa change iná yẹn, wọ́n ti lọ tan gen fún wa. A bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ wa, a máa rí wa wò ní kedere báyìí. Wọ́n ti tan ẹ̀, ẹ ṣé gan ni. Kárìlá Akíndélé, wọ́n ti bá wa lọ, wọ́n ti lọ gbéná gun orí rẹ̀ ní tàràtàrà. Wọ́n ti gbéná orí rẹ̀ ní tàràtàrà fún wa. Ó sì nígbà wọ́n ti bá gbéná sí báwọn, iná ńlá tá à ń lò tó bá ti tàn, àwa náà rí pé ojú wa ó tó ṣe rekete, rekete sí i. Kí ló dé tí eléyìí ò dúró báyìí? Ojú wa ó tó ṣe kedere. Ẹ jẹ́ á fi hàn báyìí náà. Eléyìí ò tán. Kan ni ò tán bẹ́ẹ̀. Ẹ̀yin méje.
Oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kan tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Mo kí wa bá a ṣe ń wò wá, mo kí wa bí a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo kí wa bá a ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ má bínú bí iná ìjọba ṣe ṣẹ́jú lẹ́ẹ̀kan. Kò tó ní pẹ́ dé bẹ́ẹ̀ ṣe ń ṣe nù láti ọwọ́ ìrọ̀lẹ́ yìí, láti àárọ̀ iná yẹn ò lọ rárá tẹ́lẹ̀ kó tó di pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pátápátá pátá kárí ayé àti níbikíbi tí a ti lè máa wò wá. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share ètò, ẹ sì máa bá wa pín. Bá wa share ètò, ẹ máa bá wa pín. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Àkọ́kọ́, ẹ rí nígbà tá à ń ṣètò lọ láàárọ̀ ni wọ́n pè wá pé wọ́n ti bá wa gbé inverter wa dé. Tó ṣe wípé nígbà tá a fi parí ètò, ó kù sáátà ká parí ẹ̀ náà ni wọ́n tún pè wá yí pé àwọn ti dé tòsí. Ìgbà wọ́n ti ẹ̀ pè wá gan, àwọn VIO wọ́n mú ẹni tó ń gbé bọ̀. Mo ní láti bá wọn sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ ti ń dà láwọn tí fẹ́ máa mú lọ sọ́fíìsì wọn. Wọ́n á ní wọ́n gbé kọ̀ fún wọn. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ VIO náà tí wọ́n ti jú Ọlọ́run mọ́ wa lára nígbà tí wọ́n gbórúkọ wa, tí wọ́n bá wa fi ẹni náà lẹ̀. Wọ́n gbé inverter àti àwọn MTN 4G network tí router tí a order. Ṣùgbọ́n nígbà wọ́n gbé inverter yẹn dé, a rí wípé kò ní inbuilt battery, kì í ṣe àwọn tó ní inbuilt battery tí a rò. Tó náà mo ní wọ́n dá yẹn padà. Torí ẹ̀ ìgbà mo order inverter yẹn, a order ẹ̀ ní pay on delivery ni. Kó bá lè rọrùn. Kó má jẹ́ pé nígbà bá ṣe tán, ọdún wọn dá owó padà, àmọ́ kì í ṣe lójú ẹsẹ̀. Náà la wá dá padà. Lójú ẹsẹ̀ náà mo sì pé àwọn tó ṣe pé wọ́n mọ̀ nípa rẹ̀ pé irú ta fẹ́ nì. Ṣùgbọ́n tó bá tiẹ̀ wá sí pé pẹ̀lú ohun tí ó máa mú awuyewuye wá ká pilẹ̀ ṣe tó ṣe pé complete yóò máa lo solar. Torí irú ta béèrè, generator lè gbé, iná lè gbé tó ṣe pé tí iná bá ti wà, a bá ti ṣe mọ́ná, battery ẹ̀ níwọ̀n ìgbà bí wákàtí kan tá a fi ṣiṣẹ́ yóò gbé studio light wa tá a fẹ́ lò fún ẹyọ kan tá a pilẹ̀ fẹ́ lò fún. Ṣùgbọ́n bó ṣe wá dé, a pilẹ̀ sí ní ńlá tí ó gbé gbogbo nǹkan tó ń bẹ ní studio tí ò ní jẹ́ pé iná nìkan. Nígbà tí whiteboard wa náà bá dé, yóò lè gbé. Bí èyí ó ṣe rí ní apá abẹ́yẹn nu. Bó ṣe rí ní apá abẹ́yẹn nu. Ní àkọ́kọ́, àwa tá a bá tẹ̀lé wa nígbà tí à ń bọ̀ ní àárọ̀ yìí, nígbà tá à ń bọ̀ ní àárọ̀ yìí tí à ń ṣe ètò, à ń ṣàlàyé nípa ẹ̀sìn àwọn ọba Yorùbá, ẹ̀sìn àwọn ọba Yorùbá, eléyìí tó mú wa lọ sí ilé ìjọsìn tó ṣe wípé ní Redeem. A rí àwọn ọba wa tí wọ́n ti lọ kọrin fún ọba, ọba ń kí ọba. A sì rí ìlànà kan àti ojúpọ̀nà kan tí wọ́n ṣe ní ilé ìjọsìn Redeem náà, léyìí tí Pásítọ̀ Adébóyè tí wọ́n ti fi ọwọ́ kan àwọn àga tí wọ́n ní bọ́lọ́run ṣe sọ fáwọn nìyẹn pé káwọn fọwọ́ kan àwọn àga yẹn. Ẹnikẹ́ni tó bá fi ọwọ́ kan àwọn àga wọn, ó sì fi kan ikùn rẹ̀. À ń sọ̀yún. Bó tiẹ̀ ṣe pé ní àárọ̀ náà a tún fẹ́ padà síbẹ̀ nígbà tí a bá ba débì kan, ṣùgbọ́n kó tó di wípé a rí pé ọjọ́ ti lọ náà, ètò ń gùn, bẹ́ẹ̀ sì ni àlàyé ń pọ̀. Kì í ṣe pé a kàn máa wótò wótò lásán. À ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Fún àwa tí a bá rí ní àárọ̀, ká bá lè mọ ibi tí a ti ń bọ̀, ká bá lè mọ ibi tí a dé dúró. Ẹ jẹ́ ká fi hàn wá, ẹ jẹ́ ká fi hàn wá bí a ṣe gbé ní àárọ̀ yẹn, ká tó fi hàn wá bá a ṣe gbé ní àárọ̀, ká sì ṣe àlàyé níwọ̀nba, ká tó wá tó máa tẹ̀síwájú. Ẹ já wò ó.
I don't do this often, but I'm going to do it today. And you will come and touch one of the chairs with both hands, not with one. You lay two hands on it and turn back and lay the two hands on your belly. Now, my Father, my God, I commit all these chairs into your hands. I've done what you asked me to do. I've laid my hands on them. I'm asking Lord God Almighty that now they will carry your double portion of anointing And as your children will touch, transfer the anointing into their hands. And let there be mighty testimonies in Jesus' mighty name. Amen. Praise the Lord.
Ní ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, gbogbo ohun tí a bá ti rí, òun náà ni ẹbọ. Tá a bá ti rí nǹkan kan táwọn bàbá wa bá ń ṣe, ẹbọ ni. Àwọn míì wà ní bídíà ni, àwọn míì wà láwọn kèfèrí, àwọn míì wà láwọn oníṣẹ̀ṣe, àwọn tí wọ́n ń ṣe ètùtù. Ẹ jẹ́ ká jọ gbọ́ ká máa tú ní ẹyọ kọ̀ọ̀kan torí ọ̀pọ̀lọpọ̀ náà ni ò gbọ́ èbó bíi tèmi náà.
I don't do this often,
Wọ́n yẹn ṣe eléyìí ní gbogbo ìgbà,
but I'm going to do it today. And you will come and touch one of the chairs with both hands, not with one.
ṣùgbọ́n máa ṣe lónìí. Gbọ́, fi ọwọ́ rẹ kan ọ̀kan nínú àwọn àga yìí pẹ̀lú ọwọ́ rẹ méjèèjì, kì í ṣe pẹ̀lú ọwọ́ kan o.
Lay two hands on it and turn back and lay the two hands on your belly.
Gbé ọwọ́ rẹ lé e kó o fi kàn. Ọwọ́ rẹ tó wá fi kan àga méjèèjì kó wá fi kan ikùn rẹ.
Now, my Father, my God, I commit all these chairs into your hands.
Olúwa mi, ẹlẹ́dàá mi, ìwọ ni mo fi àwọn àga yìí lé lọ́wọ́.
I've done what you asked me to do. I've laid my hands on them. I'm asking Lord God Almighty that now they will carry your double portion of anointing. And as your children will touch, transfer the anointing into their hands.
Bí àwọn èèyàn mi, àwọn ọmọ rẹ ṣe ń fi ọwọ́ kan àga yìí, jẹ́ kí àmì òróró wọn kó di ìlọ́po méjì kó o sì kẹ́ wọn.
And let there be mighty testimonies in Jesus' mighty name.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Amen. Praise the Lord.
Àmín. Ẹ̀yin Olúwa ní ògo. Àti wo fídíò yìí. Tẹ́ bá wo fídíò yìí, ẹ rí wípé àwọn èèyàn ń wá, wọ́n wá ń fọwọ́ kan àga yìí, wọ́n sì fi kan ikùn wọn. Ìbéèrè àkọ́kọ́ tí màá béèrè, ẹ jẹ́ á tún fídíò wò, mo fẹ́ fi hàn wá.
I don't do this often, but I'm going to do it today. And you will come and touch one of the chairs with both hands, not with one. You lay two hands on it and turn back and lay the two hands on your belly. Now, my Father, my God, I commit all these chairs into your hands. I've done what you asked me to do. I've laid my hands on them. I'm asking Lord God Almighty that now they will carry your double portion of anointing. And as your children will touch, transfer the anointing into their hands. And let there be mighty testimonies in Jesus' mighty name.
Ẹ̀wọ̀n ẹni tó dúró yìí,
Amen.
ẹ̀wọ̀n ẹni tó dúró lára àwọn olùṣọ́ ni ká pé àbáwọn security ni. Káwọn fọwọ́ kan àga yìí kí wọ́n fi kan ikùn wọn, kí wọ́n gba àmì òróró kọ̀ọ̀kan àwọn láti ṣe bẹ́ẹ̀. Ta ló yẹ kọ́kọ́ jàǹfààní? Ẹni tó wà ń bẹ̀, ẹni ó yẹ kọ́kọ́ jẹ àǹfààní rẹ̀ yìí pé ah, kó sì fi kan ikùn. Òun kọ̀, òun ò ṣe, ọkàn dúró náà ni. Ṣe n tá sọ ni wípé ah, torí iṣẹ́ tí wọ́n yẹn ni, tó bá fi lè ṣe bẹ́ẹ̀, ah, òun ò nílò àmì, kò fẹ́ kí àmì òróró òun ó kó lọ ní ìlọ́po méjì. Ẹ̀rí títí ẹ̀rí pàmò èèyàn ya wá, wọ́n wá ń fi ọwọ́ kàn.
Praise the Lord.
Èyí tí a kọ́kọ́ rí ká fi hàn wá nù. Tó bá ṣe wípé babaláwo kan ló jáde àbí oníṣẹ̀ṣe kan ló jáde, ọlọ́ṣun ni, ọlọ́ya ni, oníṣàngó ni, ọlọ́bàtálá ni, olóṣòko ni, tó bá jáde, tó bá ní odó tí mo gbé sílẹ̀ yìí, ẹ fi ọwọ́ kàn, ẹ fi kan orí yín lẹ́ẹ̀mẹ́ta, ní tẹ́ ẹ bá fẹ́ aṣẹ̀dá ó ṣe fún yín, ẹ fi kan orí yín lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́ bá wá go viral, àmọ́ láwọn ẹlẹ́bọ́dé o. Eléyìí ó ṣẹlẹ̀ nínú ìjọ Redeem, nínú church pẹ̀lú bàbá wa Adébóyè, our father, our bàbá wa nínú iṣẹ́ Olúwa. Kò go viral, kò sáriwo, kò sọ́tẹ̀, kò sí rìkíṣí, kò sí rìgímọ̀. Àwa wá ń sọ pé só dáa bẹ́ẹ̀. Bá a mú pẹ̀ mi wá, ò bá mú pẹ̀ mi síbi, àwa ń sọ pé só dáa bẹ́ẹ̀.
Pé irú nǹkan wọ̀nyí, bá ṣe pé ẹlẹ́sìn kan ló ń ṣe, á máa ní ààtò àwọn ẹlẹ́sìn yìí ti dé pẹ̀lú ìwà wọn. Tá bá dẹ̀ bi wá pé Bíbélì Jésù ní pé in the book of John chapter 1 verse 31 kọ́ ni, àbí John chapter 8 verse 31. Jésù wí fún àwọn Júù tó gbàgbọ́, John, ẹ má bínú, John chapter 8 verse 31. Jésù wí fún àwọn Júù tó gbàgbọ́ pé nígbà tẹ́yin bá ń dúró lórí ọ̀rọ̀ mi, ní ìgbà náà lẹ̀yin jẹ́ ọmọlẹ́yìn mi tòótọ́. Nígbà tẹ́ bá ń dúró lórí ọ̀rọ̀ tí mo bá sọ, lẹ jẹ́ ọmọlẹ́yìn mi. Orí kelo ẹsẹ̀ kelo ní Jésù sọ pé tó ẹ fọwọ́ kan àga o, kẹ́ ẹ fi kan ikùn yín. Bí Pásítọ̀ Adébóyè ṣe bá wa sọ ni pé bọ́lọ̀ ń ṣe kọ́ sáwọn pé káwọn ó ṣe nìyẹn. Now tí Ifá bá wá náà bá wá sọ̀rọ̀ wí, á nírọ́ ni. Tí Ifá bá ní tó á ṣètùtù ètùtù ó láṣẹ àga kábíyèsí ìlú á gbé bọ́ sí gbangba, gbogbo wọn máa fọwọ́ kàn á, máa fi kan ikùn wa, á ní irọ́ ni, á ní aram, á ní bídíà. Kí leléyìí o tá a ṣe nínú church Redeem? Kí leléyìí tá a ṣe níbẹ̀? Lẹ́yìn ìgbà tí eléyìí wá wáyé tán, àwọn ọba wa, àwọn kábíyèsí wa wá kóra wọn jọ, wọ́n organize program fún àwọn ọba wa tí wọ́n pè ní Ọba ń Kọ́ba. Ẹjẹ́ àgbọ̀.
Title of our song is Obankio. That means the king is greeting the King of Kings. In Yoruba land, when people are greeting the kings in the palace or anywhere, somebody around the king will be saying Obankio. But tonight, the king are now returning that reverend back to the one who is the King of Kings and the Lord of Lords, with the song of Obankio.
Inú ìjọ Redeem náà nìyẹn, àwọn kábíyèsí wa ni.
So as you listen, God bless you. And particularly tonight, we want to appreciate God in the life of our daddy, the General Overseer of the Redeemed Christians of God, Pastor Enoch Adejare Adeboye.
Ṣe gbọ́ daddy? Now, Pastor Enoch Adéjàre Adébóyè, daddy lẹ́nu ọba, daddy lẹ́nu ọba, daddy lẹ́nu ọba. Ìwọ Ọlọ́run ọba, àsìkò owó mọ wá wá sáyé yìí náà. Ọba ba lórí gbogbo, àti àáfàá àti pásítọ̀ àti ìmáàmù àti bíṣọ́ọ̀bù, ohun tó wù kó jẹ́, abẹ́ ọba ló wà. Ṣùgbọ́n àwọn ọba wa ní ìsìn o, Pásítọ̀ Adébóyè ní daddy wọn o. Pásítọ̀ Adébóyè ní daddy wọn, torí pé kò sí ní tó fà á, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa tí ń jẹ, wọn ò ní mọ̀ nípa orí àpèrè tí wọ́n ń wà. Àwa bá àwọn àgbàlagbà ní àwọn ọba tó ṣe wípé àwọn gan ni kìnìún ọba. Gbogbo ibi tí wọ́n bá ń lọ, wọ́n ń lọ pẹ̀lú ìbẹ̀rù, wọ́n ń lọ pẹ̀lú ọ̀wọ̀, wọ́n ń lọ pẹ̀lú àpọ́nlé. Wọ́n ń ránṣẹ́ pé pásítọ̀ kó wá, wọ́n ń ránṣẹ́ pé bíṣọ́ọ̀bù kó wá, wọ́n ń ránṣẹ́ pé àfáà kó wá, wọ́n ń ránṣẹ́ pé ìmáàmù kó wá, wọ́n ń ránṣẹ́ pé olúwawo kó wá, wọ́n ń ránṣẹ́ pé alágbàá kó wá. Ohunkóhùn kó jẹ́ nínú ẹlẹ́sìn, wọ́n ránṣẹ́ pé ọ̀nà tó sì lọ bá wọn, ó sì tó bẹ̀ kó wù wọ́n lójú. Àwa ń ṣe àwọn ilé ìjọsìn bí ìgbà tá à ń ṣe ẹgbẹ́ awo lónìí. I'm telling you the truth. Ilé ìjọsìn, à ń fi orúkọ Ọlọ́run síwájú lọ́dọ̀ àwọn alálàáfáà, lọ́dọ̀ àwọn oníjọ níjọ, ìjọ Ìsìláàmù ni àkíní kan lèmi wà, àkíní kan lèmi. Àwa ń ṣe bí ìgbà tá à ń ṣe ẹgbẹ́ awo. Iná ní nínú ẹ̀sìn Christianity, iná ní nínú ẹ̀sìn ìbílẹ̀, àwọn aláwo ọ̀tọ̀. Awo sì pé méjì. Awo ìkọ̀kọ̀ ń bẹ pé àwa á kóra wa jọ o, ètò tá a mọ̀ ṣe, àwa la mọ̀ darí nǹkan. Iye àwa tá a bá sì wà ń bẹ̀ náà ni ó lágbára ń bẹ̀. Ẹni a bá fẹ́ fìyà jẹ á fìyà jẹ, ẹni tá a bá fẹ́ kó ṣe ní ó ṣe, tá a bá fẹ́ kó ṣe kọ́ kò ní ṣe. Irú ẹ̀ ń bẹ bẹ́ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Nígbà táwọn ìbò Gẹ̀ẹ́sì tó dé, àwọn èèyàn wa tó modernize ẹ̀, wọ́n tó fi ọ̀làjú bọ̀.
Irú ẹ̀ làwa ń bá kí láyé lónìí. Àwọn bàbá wa ní o, Pásítọ̀ Adébóyè ẹni our daddy lẹ́nu àwọn ọba. Thank you daddy lẹ́nu àwọn ọba, our daddy lẹ́nu àwọn ọba wa. Ṣe ni pé nǹkan ti bàjẹ́ tán yẹ́nyẹ́. A ní kọ́ bọ́mọ̀ lọ church. Tí àwọn ọba bá lọ church, ẹ bá fẹ́ lọ jọ́sìn, àwọn ọba ó jókòó pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ọ̀dà o, nínú ìlànà Christian tá a bá fẹ́ gbàdúrà, wọ́n ní ká sí fìlà wa, sọ́ba náà ó sì adé. Èmi tí ẹ̀rù pé kí gbogbo àwọn ọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sí adé ni kí wọ́n sí orílẹ̀. Ń wàá sọ ìtàn ọ̀rọ̀ físífìlà kò sí nínú Báíbù, kò sí nínú ìpìlẹ̀ àti ìlànà àwọn ọmọ Israel àti Jésù fúnra rẹ̀. Nígbà tí ẹ̀sìn dé Rome, àwọn ń tẹ̀lé ìlànà wípé gbogbo nǹkan tí wọ́n bá ṣe ìṣẹ̀ṣe wọn, wọ́n ó sì fìlà ni. Kò sí nínú ìlànà Bíbélì. Nígbà tọ́lọ́run wọ́n sọ bí àlùfáà ó ṣe múra nínú Bíbélì, ẹ lọ wọnú Deuteronomy, ẹ lọ wọnú Leviticus, ó tún sọ fún ẹ pé kó tún mú fìlà rẹ̀ kó dé. Àwọn bòmíì ń bẹ nínú Sakaraya tó ń sọ̀rọ̀ nípa láwàní mímọ́. Síbi tó sọ pé kí èèyàn sí pé tá a bá fẹ́ gbàdúrà ká sí orílẹ̀. Ṣùgbọ́n tá a bá ń ṣe lónìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ẹ wo orúgbà mo gbé pásítọ̀ wá lánàá tí wọ́n fẹ́ ṣàdúrà tí mo sí fìlà kúrò ní orí, kò ní yé ẹlòmíì. Táwa náà bá wá délé Ifá sí fìlà fún Ifá, àbálẹ́lẹ́bọ ni wọ́n. Ìyí tẹ́yìn ń ṣe ń kọ́ bọ́lẹ̀ ti rí fìlà tẹ́yìn ń sí ń kọ́ tá a bá fẹ́ gbàdúrà kò Sání ò sínú Báíbù. A máa wọ̀tún, a máa wòsì, a máa lọ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Islam, a máa wọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity, a sì wọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ilé àfijẹ́ ká yóò sinmi. Mò ń wètò kan lónìí, àwọn kan ń ṣètò, ó ń kọ̀ndẹ́mù Islam. Ẹ kìlọ̀ fúrú ẹni bẹ́ẹ̀. Ìlú Ìbàdàn táwa wà ẹ̀, ìlú táwọn ẹlẹ́sìn ti ń gbé lálàáfíà ni. Ìwọ tẹ́ Ìbàdàn ẹ̀sìn ọmọ Ìbàdàn mọ́ wàá ba ìlú wa jẹ́. Adé tí ń pè tí ń sọ kinní kan ti já. Wọn ò fọ́ọ̀sì èèyàn lórí ẹ̀sìn kankan tó bá lọ wò lànà táwa ń bá bọ̀ ń Ìbàdàn, òun kálukú ń ṣe tiẹ̀. Mọ́ wàá kọ̀ndẹ́mù Islam wa nìbàdàn yìí. A fi ọ̀rọ̀ ìjọmọ̀ ìyá wa ṣeré, a sì fọ̀rọ̀ ẹ̀sìn wa ṣeré. Àfààyè gbà yẹn láti wá dálé sẹ́lẹ̀ ńbàdàn, àmọ́ mọ báàbò ara rẹ̀ sì mọ ibi tó ń tẹ̀lé, sì mọ irú tó mọ gbé jáde. Èyí tí wọ́n gbà nílùú míì, wọn àwọn ọ̀gbá nìbàdàn. Kí làwọn ọ̀gbà? Èyí tó bá lè dá wàhálà alẹ̀, àwa fààyè gba ẹlẹ́sìn, ṣùgbọ́n mọ́ wàá kọ̀ǹdẹ́mù ẹlẹ́sìn kan. Mọ́ dán wò, mọ́ dán wò ńbàdàn. Torí pé bá a bá rò lẹ́jọ́ mo nílẹ̀ ní ọjà rè. Èyí táwa ń sọ fáwọn èèyàn ni pé ẹ jẹ́ kógun ó mí, bí ṣe ń bẹ lọ́tún ní ń bẹ lọ́sì. Nígbà àwọn àáfàá bá lọ ń halẹ̀ máwọn ẹ̀yọ́ ọlọ́sùn, ẹ lọ wo Dubai, ẹ lọ wo Saudi Arabia, àlìjẹ́nà orílẹ̀ ayé táwọn ti ṣe sáyé, èyí sì ń ṣe rẹ́dẹ̀rẹ̀dẹ́ kí. Bí ọ̀dà bí ìgbẹ́sẹ̀ gbójú èèyàn bá ti ẹ̀fọ́, ta ni ọ̀fẹ́ gbẹ́bọ sílẹ̀ lẹ̀ ní Dubai? Ojú ó tí yàn náà ní Dubai, ojú ó tí yàn náà. Ẹ tẹ́gbẹ́ ẹ bá sọ̀ lọ́rin di báwọn, ẹ lè wá lè rọ̀rọ̀ sọ pé à sẹ́ẹ̀rí ìlú wa bó ṣe rí ni, ìlú tó jìnnà síná àlìjẹ́nà gan rèé. Tó bá ṣe pé yẹn ará Ìlọrin lẹ̀ ń fún yàn ní tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà ni, owó ńlá lẹ̀ ẹ̀bá mọ̀ ta, ẹ̀bá mọ̀ fojú àwa yòókù rí ká tó mọ rí tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà gbà lọ́wọ́ yín. Táwa ń sọnù, ẹ má parọ́ fáyé, káwọn àfọ́ máa so oògùn, kẹ́ ẹ máa so oògùn, kẹ́ ẹ mọ ọfọ̀, kẹ́ ẹ mọ ewé, kẹ́ ẹ máa pọṣẹ, kẹ́ ẹ wá déta, kẹ́ ẹ wá máa sọ̀rọ̀, kẹ́ ẹ máa kẹ́nu yọ́ máa laná àfẹ́ ẹ fún kálukú lẹ̀. Inú Ìsìláàmù, oògùn tá a lè ṣe ń bẹ, oògùn ìwòsàn ń bẹ tá a lè ṣe. Àwọn nǹkan míì sì ń bẹ tó ṣe pé profession oògùn ni. Bí ìmọ̀ ṣe máa ń gbà náà ni wọ́n ṣe ń ṣe oògùn ń gbà náà. Nígbà Ìsìláàmù ń bẹ, kò tí ì síbọn débi pálá fẹ́ sógun ayẹta. Apẹ̀bọn ni wọ́n lò nígbà yá ànábì tí wọ́n ṣe jihadi. Àbámọ̀ bóyá ànábì ó sọ pé ẹ̀yin sàábé ẹ ṣe, ẹ̀yin sàábé ẹ má ṣe. Káwá ní pé gbogbo nǹkan tá a wá rí lónìí tí ìmọ̀ ìjìnlẹ̀ dé lórí rẹ̀, káwá ní gbogbo ẹ̀ láwa fẹ́ dànù. Irọ́ o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Táwa ń sọ nìyẹn. Kì í ṣe pé kó wá múra kó lóun ṣètò, kó lóun jẹ́ pìrìsẹ́ńtà, kó wá máa ta fà bá ẹ̀sìn, àbí kó máa sọ pé religion is a scam. No, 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 religion is not a scam. Lọ gbé gbogbo ìwé òfin ẹ̀sìn kó wò ó, wo ohun tẹ́sìn ń kọ́ wa, wo ohun tí ẹ̀sìn ń kọ́ wa.
Mùsùlùmí lèmi, èmi sì máa ń sọ́dọ̀ la. Mo dẹ̀ proud láti jẹ́ Muslim kọ́ mo gbá àlùkùránì yé níwọ̀n bá bọ́lọ̀ ṣe ní gbọ́ yé. Mo sì mọ tí ń lọ láwùjọ àgbáyé nípa ọ̀rọ̀ Islam. Àwọn scientists ni wọ́n ń gba Islam jù láyé. Go to America, go to Canada, go to Europe. Kì í ṣe pé ọ̀rọ̀ tó rújú. Mo sọ fún yín, mo níwèé The Bible, the Quran and Science. As back as 1975 wọ́n ti kọ̀wé. Ẹni tó kọ́ èsè mùsùlùmí, ẹ lọ́wọ́ tó kọ́ ń bẹ̀. Àìmọye àwọn ìwé science book báyẹn, àìmọye àwọn nǹkan tí Quran ti sọ tipẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí lónìí ni wọ́n fi ń wò. Àwọn tó ń rate àwọn èèyàn tó ti wá láyé tí wọ́n ṣe mùsùlùmí, kí ló dé tó fi ń rate ànábì sí number one? Ìyẹn wàá sọ pé báwọn ti rate ànábì sí number one kí wọ́n á ní bòǹtọ̀rúnmìlà ti wá ṣe jẹ́ ń bì. No! Pé mo tó ní pé mo jẹ́ muslim kí wọ́n á ní bòǹtọ̀rúnmìlà ṣe jẹ́. Àìmọye àwọn bàbá wa tó ṣe pé àti ìsọ̀rọ̀ nípa wọn, àrà tí wọ́n dá láyé àtòrípa tí wọ́n tọ̀. Ọ̀rọ̀ Dúlíkọ̀ nẹ́ẹ̀nì tí ó wà nínú àlùkùránì, ẹ bá ń bẹ àwọn èèyàn léèrè pé èèyàn dúdú ni o, àbẹ́ èèyàn pupa ni o, ọmọ Russia ni o, àbọ̀mọ India ni o. Ọlọ́run sọ pé kò sí orílẹ̀ kan tó wọn rán òjíṣẹ́ sí. Kì í wá sí yẹn nìkan, àwọn òjíṣẹ́ tí mo wá ràn yín o, kì í ṣe wípé bóyá yóò wá dé Haúsá ní ọ̀wá máa sọ fún wa nígbà tọ́lọ́run rán àwọn ànábì wa. Ọlọ́run ní pẹ̀lú èdè àwọn èèyàn wọn, bó ṣe ń bẹ nínú Suratu Ibrahim, Quran chapter 14 verse 4, pẹ̀lú èdè táwọn èèyàn wọn gbọ́. Mo wá ń gbọ́ nínú program ẹni ẹ tó ń ṣe pé ànábì wa ní lẹ́yìn òun kò sí òjíṣẹ́ mọ́. Ọlọ́run ló sọ ní àlùkò pé ànábì òní kàtàmì nàbí, òpin àwọn ànábì. Ọ̀dà lágbà tánábì ti lọ yẹn 1400 years, dáko òjíṣẹ́ kan tó jáde pẹ̀lú revelation. Kì í ṣe pé lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì ó kàn máa ṣètò, kò mọ tẹ́ ń pè láwọn ànábì, kò mọ tẹ́ ń pè láwọn òjíṣẹ́. Ọ̀dà láti ìgbà tí Ọ̀rúnmìlà ti lọ, dáko orípa nǹkan míì tó lè mú wá. Ànábì ọ̀sá àbọ̀rúnmìlà láyé. Dáko orípa nǹkan míì tá a lè rí tọ́ka sí o tó jẹ mọ́ nǹkan Ọ̀rúnmìlà. Àwọn òjíṣẹ́ ti lọ, àwa tá à ń mọ̀ tá à ń tẹ̀lẹ́sìn ló kù láyé. Ní India, látìgbà táwọn Buddha ti lọ, ǹjẹ́ lòmíì dìde ń bẹ̀ bí? Láàrin àwọn ọmọ Israel, ǹjẹ́ lòmíì dìde ń bẹ̀ bí? Láàrin àwọn Arab, ǹjẹ́ lòmíì dìde ń bẹ̀ bí? Lọ́dọ̀ tiwa, lẹ́yìn Ọ̀rúnmìlà tó ti lọ láti bí ẹgbẹ̀rún ọdún tó lé bí ẹgbẹ̀rún ọdún bíi 3, ǹjẹ́ lòmíì dìde mọ́ta rí? Kì í ṣe pé ká fẹ́ ṣe ètò ibi tá a bá ṣàtìrí tí ń trend torí tá a fẹ́ jà àbí tá a fẹ́ rí, ká wá lọ sá síbẹ̀, ká wá mọ wíran dandan lẹ́nu. You cannot call your Christian before pé Christian ní mí tẹ́lẹ̀, kó wá lóun fi yẹn tako Christianity àbó fi yẹn tako Islam. Mùnáfìkì èèyàn ní máa ṣe bẹ́ẹ̀. Láti ilẹ̀ làwọn èmi máa ń sọ, mi ò fìgbà kan kó mọ̀ rí. Èyí tí sì fi kúrò nínú Islam, Ọlọ́run ní mo bá mi. Mo mọ tí mò ń ṣe pẹ̀lú Islam mi ni. Mo rìn, mo dẹ̀ mọ tẹ́ ń pè lẹ́sìn. Islam ìyá kì í ṣe dandan ni kó gba ẹ̀sìn ẹnìkan, àmọ́ má fẹ́ ẹnu bà tẹnìkan jẹ́, mọ́sàn tó nímọ̀ ń pa rẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kan wá dàbí ọ̀rọ̀ pé mo kàn jókòó, mo fẹ́ fọgbọ́n orí gbé ńlọrọ̀ ẹ̀sìn. Níbo ló ti dé láyé? Níbo ló ti bọ́rọ̀ ẹ̀sìn dé láyé? Níbo ló ti bọ́rọ̀ ẹ̀sìn dé? Àjẹbí dẹ̀ máa ń bẹ. Tẹ́ ẹ bá ráwọn kan tó bá jẹ́ ọmọ onífá ni, kódà kí wọ́n má bí sílùú wọn, tí fáwọn ọba jẹ jáde lára rẹ̀, yóò jẹ jáde lára rẹ̀. Àwọn ọlọ́sùn ńkọ́? Àwọn ọlọ́bàtálá ńkọ́? Nígbà mo wà lọ́dọ̀ bàbá mi, Ọbàtálá nílé Ifẹ̀, yóò ti máa lọ bí ọdún bíi 4 sí 5 báyìí. Bàbá wa ṣàlàyé fún mi pé ìkan lára àwọn èèyàn àwọn kan, kíní èèwọ̀ sí ni Ọlọ́bàtálá èèmẹ́mu, kíní bá jáde lára rẹ̀. Wọ́n ṣàwádìí wádìí pé omi tiẹ̀ tó ṣẹ́yọ nínú gbogbo yàrá tó gbé wọ́n wójú tí ẹ̀wọ̀n ò rí. Ògùrọ̀ ló ń rò pé òun pè wọ́n ló ògùrọ̀, wọ́n pè fún àṣẹ́mu ní ló mu kí wọ́n tó ẹsẹ̀ wàá tù ú tí ò sì sí Nàìjíríà. Àwọn ènìyàn kan rà wá ní àwọn ẹmẹ́mú ògùrọ̀ ni àṣẹ́mu ni. Ọlọ́bàtálá ò lè mẹ́mu, ó lè mọ ògùrọ̀. Àwọn nǹkan bá ń bẹ tó ṣe pé àdí máa ń jẹ́ àdìtú. Tẹ́ bá lọ sí Japan, ẹ̀mí wọn, ẹ̀mí àwọn èèyàn Japan ló máa ń gùn jù. Ibẹ̀ lẹ́ẹ̀tì ráwọn èèyàn tó àwọn tó wọ 100 years wọ́n pọ̀, àwọn tó lé 70 wọ́n pọ̀, ẹ̀mí wọn ní ń gùn jù. Tẹ́ bá wá sí Igbó Ọrà lọ́dọ̀ tí wá ń bì, Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Ìbàràpá, ibẹ̀ làwọn èèyàn ti ń bíbejì rẹpẹtẹ jù. Wọ́n ń bíbejì ńbẹ̀. Oúnjẹ kan tí wọ́n ń jẹ ní kinní kan ni bó ṣe wọ́ Ọlọ́run ní sọlá. Àwa náà ẹja máa jẹ́ ń jẹrú oúnjẹ bẹ́ẹ̀. Kì í ṣe pé kò sí ìlú kan tí wọ́n ti bíbejì, ń pọ̀ jura wọn lọ ni. Ṣùgbọ́n níbẹ̀ wọ́n ń bí dáadáa. Àbọ́lọ́ ṣe fi àwọn àdìtú kọ̀ọ̀kan síbi kọ̀ọ̀kan nu. Ìyìn tá à ń sọ ni wípé ká mọ́ wọn tanná yẹn padà, ká má kórìíra ẹ̀sìn ìbílẹ̀, ká má kórìíra. Èyí tẹ́ ẹ dẹ̀ jẹ́ àáfàá, ẹ ṣọ́ra pẹ̀lú wáàsí tẹ́ ẹ ṣe. Wáàsí yín ẹ má fi dá wàhálà lẹ̀. Èyí tẹ́ nínú fídíò kan bẹ́ẹ̀ nu chọ́ọ̀chì náà ní Redeem, lára àwọn ọba náà ni tó ń go against ìṣẹ̀ṣe. Ẹ bá rí gbogbo ọ̀rọ̀ tí ọba yẹn ń sọ, sóṣe é gbé síta, kò ní go viral láyé, ẹ ní sọ̀rọ̀ lé lórí. Mo máa sọ, I'm telling you the truth. Gbogbo ariwo tẹ́ ń pa lórí ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo ẹ̀, mo fún yín tó ọjọ́ bá fi dé December yóò ti rẹ̀ yẹn ti wá mí sọ. Òjijì lẹ́bẹ̀rẹ̀, òkè ó sì gbé mi. Àti mùsùlùmí inú yín ni o, àti kírísítà inú yín ni o, àtẹlẹ́sìn ìbílẹ̀ inú yín ni o, òkè ó gbé mi tí yín ò sì ní yí àlàáfíà tí ìjọba ńlẹ̀ Yorùbá padà. Wọ́n ṣe pé àwọn kan ni wọ́n ń sponsor yín, ẹ sọ fún wọn pé ẹ̀ mọ́ṣẹ́ jẹ́. Ẹ mẹ́jà torí pé owó tá a fẹ́ rí àbámọ̀. Nígbà mo ti ń ṣe, ẹnìkan bẹ lára àwọn èèyàn kan tó wà lára àwọn tó máa ń support nígbà mo rí pé ń kọ́ rádaràda nípa Islam, mo block ẹ̀ dànù ni. I'm not the type of mi ṣe irú type èèyàn bẹ́ẹ̀. Tèmi ni pé kálàáfíà ọ̀jọba. Ẹ wá dá akọjọ́ tó ṣẹlẹ̀ sí Islam rí tí mo fi bo wọn. Ẹ wá dá akọjọ́ tó ṣẹlẹ̀ sí rí pé èyí tí mo sọ pé àlẹ́ àbáníwọlé lọ́wọ́ àwọn bàbá tiwa, àbá lọ́wọ́ àwọn bàbá wa. Èmi tí mo dẹ̀ wá ń sọ̀rọ̀ ní táwọn ọmọ pé nígbà òṣèpé tẹ bá kúrò àwọn náà wọ́n dẹ bọ pọ̀ mọ́ Ìsìláàmù ní mọ́ta làlèmí, ẹ lọ wò dáadáa. Kò sí orípa ẹbọ kankan lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa nìkan ni wọ́n ń pè nílùú àáfà. Àwọn bàbá wa torí ẹ̀sìn wa tẹ mọ́ta là ni, wọn ò fi ẹbọ pèlè rẹ̀. Ìsìláàmù ni kọ́ ẹ̀, wọ́n torí ẹ̀sìn wa síbẹ̀ yẹn ni. Ìdílé ilé méjì sì ni Ìsìláàmù tó pẹ́ tó pilẹ̀. Lára ilé méjì làwọn míì tó bá ń jẹ́lé àáfà tí ń kéwú. Àlééfà wa ń bẹ mọ́tàlá. Ilé méjì ní Ìsìláàmù mọ́tàlá. Lára ilé méjì ń gbogbo ẹ̀ tó bá wá lóhùn kéwú lónìí tó bá jẹ́ ọmọ mọ́tàlá, lára ilé méjì ló ti gba kéwú rẹ̀. Táwọn sì torí ẹ̀ wá nù. Táwọn míì wá ń bá wọn jókòó, wọ́n ń jágbẹ́, wọ́n ń jẹ́ pé àwọn oníṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn ò takò wọ́n. Tẹ bá sì wo ibi tíbẹ̀ ibi tó dọ̀ wá wà mọ́ta lòkè Adú, ìní ń jẹ́ òpin Ancient City Ìbàdàn. Lẹ́yìn ọ̀dọ̀ wa báyìí ẹ̀ ní rágbólé mọ́, géètì lẹ́bọ̀ sí lọ́nà Ọdẹ́jàì, lọ́nà Ìjàpẹ́, lọ́nà Ìwó Road. Ẹ mọ̀ káwọn ilé tó ní street ni, ṣùgbọ́n ní gbogbo ọ̀dọ̀ wa àwọn alálágbólé ni. Ìsìláàmù àwa gbọ́ yé. Ìsìláàmù àwọn bàbá wa kò ní pé kélégún ọwá máa lọ káwa máa fíràn, kólóró ọmọ sọ̀rọ̀ ká máa fíràn, kọ́lọ́sọ ọmọ sọ̀sùn ká máa fíràn, kọ́lọ́yọ̀ ọmọ sọ̀yà ká máa fíràn, kónífọ́ ọmọ bọ́fẹ̀ ká máa fíràn. Ìsìláàmù àwọn bàbá wa ni pé ẹsẹ̀ sí ti yín kásẹ̀ sí tiwa. Tẹ́ ẹ bá ti bọ́ kíní ẹ̀sìn ńlẹ̀ ká tún jọ dìmọ́ra wọ ọmọ ìyá mi, ìyàwó mi bímọ bàbá o, ah ìfà orí mi ṣe o, Ògún ṣe o, ìgbàgbọ́ tiẹ̀ ló. Ṣégbà tó mo wá níyàwó mi bímọ tí mo sọ fún un tó wá ní Ifá ṣe ó ti túmọ̀ sí pọ́mọ mi ti donífá. Èyí tó ń nàta fún bàbá, ẹ má gbàgbé o, nínú àwọn ẹran tẹ́ ẹ sìn o, mo nílò ẹran tí ń pa ẹran kan kí ni ẹran méjì ní ìfọn ẹbí nù. Bọ̀bá náà gbẹran lọ́wọ́ àbúrò bàbá rẹ, àbọ̀rẹ̀ bàbá rẹ tó jẹ́ onífá torí pé fá ni ẹ̀yà tó fẹ́ lọ rẹran lọ́wọ́ rẹ̀ lọ́jà sọ ọmọ bóyá ológun ni. Ilẹ̀ Yorùbá nu àwa nílà káyè orí wa pé ìran tó rí ẹ̀ pé ní ìran wa. Mind you, àwọn bàbá wo òde gọ̀ nígbà Christianity dé tí Islam dé. Àwọn ọba la fi sọ pé sí àwọn ọba, ọba ní ẹ̀sìn, yóò lẹ́sìn tiẹ̀. Ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ Christian, ó lè jẹ́ ọlọ́sùn, ó lè jẹ́ oníṣàngó, ó lè jẹ́ ọlọ́ya, ó lè jẹ́ onífá.
Ó lè jólóṣòko. Àwọn ẹ̀sìn ń bẹ táwọn ọba wa máa ń ní, ṣùgbọ́n gbogbo tó bá ti wá jẹ ọba, kò wá ní yàn kankan ní pọ̀sìn mọ́, ó ti dolórí fún gbogbo ẹnikẹ́ni, ó ti dolórí fún gbogbo ẹnikẹ́ni. Ní ìgbà tí Christianity ó wọ Ìbàdàn, mo sọ fún wa, wọ́n dá Ifá ní Ìjàyè. Nígbà táwọn Ẹ̀gbá ó gba Christianity, Christianity ṣáájú wọ Abẹ́òkúta kó tó wá síbàdàn. Nígbà Christianity ó wọ Abẹ́òkúta, wọ́n dá Ifá ni. Wọ́n mú dé o, ṣé ká gbà á? Ẹ jẹ́ àgbà á. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́, àwọn ọmọ wa tí wọ́n lọ ń ṣòwò lẹ́kọ̀ọ́, wọ́n ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n sì gbà á, ó sì ń dá ọ́ ń dá. Nígbà tí àwọn Dahomey, Benin Republic ń gbógun wá, àwọn Christian, àwọn náà wọ́n form Christian guide, àwọn brigade tó sọ pé àwọn náà ń lo ìbọn, wọ́n ní uniform tí wọ́n ń jà láti dáàbò bo Abẹ́òkúta. Wọn ò sọ pé gbogbo àwọn tó pọ̀ ń bẹ̀ ńgbà náà àwọn ẹlẹ́bọ ni, ìlú ìlú wa ni. Nígbà Kúrúnmí wá rí, òun náà wá pe babaláwo, ẹ bá ń dáfá, irú àwọn Kírísítẹ́nì òyìnbó tí ń bẹ lábẹ́òkúta yìí, tá a bá mú wọn wá sílùú ìṣèlú Ìjàyè náà tòrò, yóò rújú, yóò rojú. Wọ́n dá Ifá, wọ́n ní yóò tòrò. Fúnra Kúrúnmí lọ́rọ̀ yẹn lọ Abẹ́òkúta. Ẹ̀yin Ẹ̀gbá, ẹ jọ̀ọ́ o, nínú àwọn èèyàn tí ń bẹ lọ́dọ̀ yín, àwọn òyìnbó yín o, ẹ̀yà wa láwọn òyìnbó, àwa náà fẹ́ káwọn òyìnbó mú ìyìn rere wá sọ́dọ̀ wa. Wọ́n lọ. Ṣùgbọ́n tí Ìbàdàn, fúnra òyìnbó tọ́jọ́ mọ Germany lọ́wọ́ Ìbàdàn, odi sì máa ń bẹ nílùú. Tálejò bá sì wọlé, nígbà wọn ti rí póyìnbó ni, tààràtààrà ilé baálẹ̀ wọn mú lọ. Gbogbo ìlú sì ń pè é. Oyèsílẹ̀ ní baálẹ̀ Ìbàdàn gbà náà, Olúgbòde Oyèsílẹ̀ ní ń jẹ́, ọmọ ìlú Kúta ní ìlú Oyèsílẹ̀. Alágbára sì ní tààràtààrà, ìran Òwu ní. Ó sì ti jọ oyè látàyè ìbò Olúyọ̀lé, ó pẹ́. Àgbà ni nínú àwọn àgbà, àgbà ni nínú àwọn jagunjagun, ó sì ní ìrírí. Nígbà tí ó sì fi di olórí Ìbàdàn, kò sẹ́nì kankan wájú ẹ̀ mọ́, kò fi ọ̀tẹ̀ jẹ́ òun lọ́kàn, kò sẹ́ni tó lè bá dù ú. Ẹni tó sì tẹ̀lé nínú àwọn olóyè ńgbà náà tọ́jú olóyè àgbà tí ń bẹ iná ẹ̀ ní Sẹ́ríkì Ìbíkúnlé. Ìní Ìbíkúnlé fi ti orí Sẹ́ríkì ló di balógun, kó tó wá di pé àwọn Ògúnmọ́lá wọlé, àwọn Ọ̀ṣúndínà wọlé, àwọn Àjíà wọlé, àwọn Akéré wọlé. Akéré náà pàpà wá di balógun. Wọ́n pọ̀ bámbámbá láwọn akọni tí wọ́n wọlé. Àwọn òun Lánẹsẹ̀ tí ó kọ ìwà pàpà wá gbajúmọ̀ Ìbàdàn tó wá di àáfàá Lánẹsẹ̀, bàbá bàbá Lánẹsẹ̀, bàbá bàbá tó bí bàbá Usmanu Lánẹsẹ̀, ó ń bẹ ní sáfù kejì àwọn alágbára Ìbàdàn gbà náà lọ́hùn. Ọ̀ṣúndínà wá ń jẹ́ mùsùlùmí. Ọjọ́ ìsìláàmù Ìbàdàn ti pẹ́. Ìsìláàmù wọ Ìbàdàn pẹ̀lú àwọn èèyàn ìpìlẹ̀ ni. Wọ́n wá fẹ́ èyìnbó wá dé tó mú Christianity wá. Wọ́n dà pé ìrìnà rójú mi dáadáa. Èyìnbó tó mú Christianity wá wá dé, ọ̀rọ̀ wá pín méjì, ṣé ká gbà àbí ká má gbà? Ọ̀ṣúndínà bàbá páńpá, mùsùlùmí lòun, orogún òwò irú tẹ́ ẹ̀ ṣe ní ìṣe bá ṣẹlẹ̀, ẹ má gbà wọn, àwọn ọ̀bàyéjẹ́ ni wọ́n. Wọ́n máa ń rí òyìnbó bíi pé ìwà abú ni wọ́n wá wù, lóòótọ́ ni. Ṣùgbọ́n àmọ́ ìyàtọ̀ láàrin àwọn òyìnbó ẹlẹ́sìn àtàwọn tó ń mú wá sìn. Àwọn Gẹ̀ẹ́sì ni wọ́n mú wá sìn. Kódà Gẹ̀ẹ́sì kọ́ ló múwèé wá. Àwọn mission, àwọn Christian tí wọ́n mú Christianity wá, àwọn ni wọ́n já ríwèé àbáwà lábẹ́ àwọn òyìnbó lónìí. Àwọn ẹni tí wọ́n bá ti ra àwọn ẹrú àbẹ́mọ́ ti ra àwọn ẹrú dóòlà, wọ́n wá ń kọ́ wọn níwèé. Àwọn ọmọ wa tí wọ́n wá kọ́ wọn àpà wá kọ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa àtàwọn ẹ̀gbọ́n wa tọ́ka ń gbà náà. Òun wá lọ́bàyé jẹ́ ni wọ́n. Ògúnmọ́lá gbogbo wọn sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ògúnmọ́lá Ọ̀ṣúndínà, kí ni ọ̀bàyé jẹ́? Àwọn kí ni ń bẹ lábẹ́òkúta, wọ́n ti wà níjàyè, wọn ọba nǹkan jẹ́, kí ni ọ̀bàyé jẹ́ wọn ni wọ́n. Ọ̀rọ̀ bá di ata iṣu àtayànyan, àwọn ìjòyè bá dá méjì. Baálẹ̀ Oyèsílẹ̀ sì gbọ́n.
Nínú ìjọba rẹ̀ tá a ti ní ìjọba tó dáa jù nìbàdàn tí ẹ̀ ní kò àwọn tó fi kúrò láyé fún ọdún tó lò, wọn ò ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun rẹ̀. Sọdún 13 ló lò ní àbọ̀dún 14 ló lò sílé Olúgbòde lò. Wọn ò ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun, wọ́n sì jagun púpọ̀ nígbà ayé rẹ̀. Ogun àjàṣẹ́ sì ni. Ọ̀sán àwọn òun mẹ́sẹ̀ ń fà á. Baálẹ̀ nígbà baálẹ̀ ọ̀rọ̀ ní baálẹ̀ ni àti gbọ́. Tọ́rọ̀ bá rí báyìí, ẹja abifá léèrè. Tọ́rọ̀ bá rí báyìí, ẹja abifá léèrè. Ilẹ̀ àwọn ọba wa ń kọ́ba, làwọn ọba kan wá ń sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ̀ mọ̀ pilẹ̀ mọ́. Ifá ò ní parọ́ tó bá ti fẹ́ for Islam, tó bá ti fẹ́ for Christian. Èmi mọ àwọn èèyàn tó ṣe pé gbà wọ́n bá bí ọmọ, wọ́n da Ifá ní pé wà á Ifá ní ìmọ̀lẹ́ lọ́mọ eléyìí ó ṣe o, tí ó sì dà fà ńlá. Ifá ní ìmọ̀lẹ́ lọ́mọ eléyìí ó ṣe, ẹ lọ gbé fáwọn ìmọ̀lẹ́, ẹ fi ìmọ̀lẹ́ kọ́ ń bẹ nínú òdùfá. Wọ́n wò yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé tẹ̀ kan pé tẹ́ ẹ̀ tí ọ̀dẹ́sìn ìbílẹ̀ kan tó lòún ṣe mọ̀tí kan torí ìjẹ tó ti wà ń bẹ̀ ọ̀lẹ́bàá tí ó gbódó ńlá ara yín. Wọ́n wá ní tọ́rọ̀ bá níbẹ̀ ìjà bí Ifá léèrè. Tí Ifá bá ní ká gbà á gbà á, tí Ifá bá ní ká má gbà á ní gbà á. Kílẹ̀ ló mú wá ìyìn rere Jésù Kristi Olúwa, a mú ìyìn rere Olúwa wá síbàdàn. Wọ́n gbé Ifá, wọ́n dá Ifá, wọ́n kábíyèsí, baálẹ̀ ní Olúgbòde, bàbá wa baálẹ̀ ọkọ ìlú, mo kì í gbogbo ẹ̀yin ìlú o. Bí bàbá aláwo tiẹ̀ bí ó tiẹ̀ parọ́, Ògúnmọ́lá ti ń bẹ láàrin wọn, onífá ní tààràtàrà, ọmọ Ifá yẹ́nyẹ́. Bàbá aláwo ni Ògúnmọ́lá tọmọ Ifá. Ògúnmọ́lá ọ̀dà Ifá níjọ́ tí ó yẹ kí Ògúnmọ́lá pa Ògèdèǹgbé agbógungbòrò, tọkàn ni wọ́n fa bàámú sí kí wọ́n fi ṣùgbó, ọwọ́ àfilẹ̀ tán, ọwọ́ àwọlé padà. Ifá tí mò ń dá mẹ́sẹ̀ gbé, bàbá ẹ ẹsẹ̀ dá ẹnìkan lẹ̀ ní ìsìn tó yẹ kẹ́ ẹ pa. Bẹ́ẹ̀ ni àṣìṣe lẹ́sẹ̀ ẹjọ́ da Ìbàdàn lágbódà lẹ́nu tí ó da Ìbàdàn lágbónú. Ẹ̀bẹ̀ ni líkìní rànàdàràdàn táwọn ọmọ yìí, táwọn ògbórí ẹ̀fà àti látòsà wá bá bẹ̀bẹ̀. Ọlá wọ́n ti gbé kíní òkè ga kó ògbórí ẹ̀fọ́ tó gbowó kó tó jùúlẹ̀ pé bàbá mọ̀ra. Ìrakúrà lọ́ra àrùn. Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá. Ògbórí ẹ̀fọ̀n tó ń ti gbọ́, ó ti rán níṣẹ́. Ó ti lódi ibi tí wọ́n máa ń fò gbá àárín ìlú kọjá pápápá, ó ti lọ inú igbó, ó rúgbẹ́ lọ. Ògúnmọ́lá ni wọ́n bu nǹkan sí ojú ẹ̀jẹ̀ rẹ̀ ibi tí wọ́n fi abẹ yá sí kò bá. Òun náà lọ́wọ́ àpàdà Ìbàdàn lágbódà náà. Àní bàbá aláwo Ifá yìí parọ́, Ifá yìí parọ́. Débi pé mo ti wá jẹ́ mùsùlùmí kí ìbẹ́ mi ṣe rí inú Ifá yìí parọ́, Ifá yìí parọ́, ìmọ̀ ìjìnlẹ̀ nífá, ìmọ̀ ìjìnlẹ̀ nífá. Àmú calculator lórí fóònù, 2 + 2 4, 4 + 4 8, 8 + 8 16, 16 + 16 32. A sì ń ṣe bẹ́ẹ̀ lọ, ó sì ń mú. Àléyìn ń parọ́. Ìtàwọn bàbá wa wá ní sáyẹ́ǹsì, àwọn bàbá wa ní wá ń parọ́. Ajẹ́pọ̀ yẹ kí wọ́n lọ fún ọ lágbo wèrè mu. Ìní wọn bá dá fún bàbá wa baálé ọkọ ìlú, ẹ kú oríire. Ìtìfà ìsọ ni wípé Olúwa yóò gbòde Ìbàdàn, Ìbàdàn ọba túbà yóò bá túṣẹ, ìlọsíwájú àwọn nǹkan mèremère yóò bá máa ṣẹlẹ̀, Ìbàdàn yóò ní tú o, á máa fẹ̀ sí ni. Wọ́n bá pariwo inú wọn dùn bẹ́ẹ̀ ṣe gbánù. Ilé Lánàṣẹ̀ jagunjagun ni tí ń bẹ ní Abọ́gibọ̀pẹ̀ ìní wọ́n fi wò pásítọ̀ ẹni tó rẹ́fẹ̀ǹ tó mú ìrere Jésù Kristi wá sí. Ẹ wá wo sí Ọlọ́run o, ẹ wá wo sí Ọlọ́run, ẹ wà rà o. Àfọ́ Ọ̀ṣúndínà sọ nǹkan tiẹ̀ ní kìsẹ̀ lóye táwọn jẹ sí ẹ̀kẹ́ni àbí kí ni wọ́n wà nígbà náà. Mùsùlùmí ni wọ́n o. Àáfàá tó lóókọ kò jáde látọ̀dọ̀ wọn, ó sì dára àwọn mọ́sálásí ìpìlẹ̀ Ìbàdàn ni o.
Níbi táwọn àfáà tó wá tó lóókọ nínú àwọn àfáà tó lóókọ ń bàrẹ̀ tó pé kò síbi tẹ́yìn ò ti lè gbọ́ ọkọ rẹ̀. Ilé ibi tẹ́ wá lọ fi ẹni tó mú Christianity wọ̀ sí, ọmọ tó ń bí ọmọ rẹ̀ lọ́wọ́ bí Usmanu Lánàṣẹ̀. Lánàṣẹ̀ tí ń jẹ́ ọkọ bàbá bàbá rẹ̀ ní alágbára àkọ́kọ́. Ẹ wò sí Ọlọ́run. Ẹ tí ń torí ìsìlámù ń jà á ní gbà á yọ lọ òbáyé jẹ́ ni wọ́n. Ọlọ́run ọ̀wọ̀ lọ́dọ̀ rẹ̀. Ẹni tó wá gba bàbá wa láti ilẹ̀ Jámánì wá tó mú ìyìnrere Kristi wá síbàdàn, ilé ọmọ ọmọ rẹ̀ ní ìjẹ́ fi wọ̀ sílé rẹ̀ pé ká tó kọ́bi tí ọmọ gbé sí, lọ gbàlejò lé rẹ̀, àlejò ọba ni, àlejò baálẹ̀ ni, lọ gbàlejò lé rẹ̀. Inú tiẹ̀ lọ́mọ tó wá já àfáà, tó wá ọmọ tiẹ̀ lọ́wọ́ bí Usmanu Lánàṣẹ̀ tó wá di àfáà, kò sẹ́ńtì ọmọ Lánàṣẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá yìí. Lẹ́gbẹ̀ẹ́ ilé ìyá mi lọ́jà àgbó, kò sẹ́ńtì ọmọ Lánàṣẹ̀. Ìní pé ká jókòó jẹ́ ìdíwáánú tí orúkọ oyè sílé tọ́pọ̀lọpọ̀ tí ẹ bá ṣàwátà jẹ́ òpìtàn ìpìlẹ̀ láwọn á sọ fún yín pé Olúgbòde, baálé Olúgbòde ní jẹ́ oyè sílé. Nígbà tó di pé Olúwa gba òde Ìbàdàn náà fi wá sọ di Olúgbòde, orúkọ náà wọ́n fi wá ń pe àdúgbò rẹ̀, ààfin rẹ̀ lódi ìta baálẹ̀ Olúgbòde. Àrólé rẹ̀ tòní ní Alhaji Teslim Abiodun Olúgbòde. Olúgbòde náà ńgbà náà kìí ṣe mùsùlùmí o, kìí ṣe mùsùlùmí o. Ẹ̀yin tẹ́ fẹ́ kún torí ọ̀rọ̀ ẹ̀sìn nu. Ifá ni wọ́n dá níjọ́ tá a gba Christianity láàyè ńbàdàn. Nígbà ayé ìbò Olúyọ̀lé, bá àfáà kan bá dé tó bá wé láwà nídé, wọ́n dá Ifá ni. Ifá ò ní kí Olúyọ̀lé ọgbà. Olúyọ̀lé ṣètọ́jú wọn dáadáa. Àmọ́ ńgbà wọn gbèrò mọ́sálásí àkọ́kọ́ Ìbàdàn, Olúyọ̀lé náà ló wó. Nígbà wá di ayé ọpẹ́ àgbé kí wọ́n tó wá fún wọn níbi títò níwà. Láyé baálé ọpẹ́ àgbé, òun ló sì jẹ̀tẹ̀lé ibo Olúyọ̀lé. Kó Ògúnmọ́lá náà ó tún tó ń gbà tó yá, Ògúnmọ́lá náà fẹ́ gbégbèsè rẹ̀. Káwọn bàbá tiwó tó wá dìde sí pé ah láíláí, pé ọ̀rọ̀ ọ̀pọ̀ jẹ́ onífá ìní nígbà jásẹlẹ̀. Lásìkò tá a sì wá ń wí, àwọn tó jẹ́ ìmọ̀lé ti ń pọ̀. Kó Ògúnmọ́lá ọmọ tó wá lè rí ṣe, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Torí ńgbà náà àwọn bàbá wa Abubakar alága wọ́n ń bẹ, àwọn àfa bàbá wa àfa mọ́tàlá ń bẹ tó ń ṣe mọ́tàlá kejì gan ni láyé Ògúnmọ́lá, ẹni bàbá wa Mọ́líkì mọ́tàlá, àwọn wọn jọ mú nǹkan lẹ̀. Àwọn àfa ń bẹ o, ẹ ṣọ́ra, àwọn wòlíì ń bẹ o, àwọn babaláwo ń bẹ. Tí wọ́n bá ń wò yín ràn ilé tí wọ́n kọ́ kálàáfíà wà ẹni kò sẹ́ni èèyàn tí wọ́n fẹ́ kó wọn ba nǹkan jẹ́, wàlíyọ̀ Ọlọ́run kì í ba nǹkan jẹ́. Àwọn àgbà sì ń bẹ nínú àwọn àgbà. Àwọn àgbà ń bẹ láwọn obìnrin tòótọ́. Àwọn kan ń bẹ tó gbé tó bá bàtà ara tiẹ̀ gan jẹ́ kò lè tó ṣe débi pé yóò tó tẹni ẹlẹ́ni ṣe. Tó nǹkan bá bàtà ara ẹ̀ jẹ́ kò lè tó ṣe débi pé yóò tó tiẹ̀ gan ṣe. Àwọn míì sì ń bẹ abiyamọ ni wọ́n. Wọn ò ní fẹ́ kí nǹkan orin nǹkan tó bá dáa, wọ́n fẹ́ kọ́ máa lo òkè, kọ́ máa lo òkè, kọ́ máa lo òkè, kọ́ máa lo òkè, kọ́ máa lo. Níjọ́ tí ìmọ́lẹ̀ ti wá jáde, èmi rínú àwọn àgbàlagbà obìnrin. Ẹnìkan wá ó yájú sí mi níjọ́ náà lọ́hùn, ó wá fẹ́ lo dáúlà. Èmi ò sì tí ìyìn tí ẹ̀ tí ìmọ̀ pé tọ́lọ́hún ó lò mí sí ni. Àwọn èèyàn sì mọ ìyá ẹ̀ dáadáa lọ́dọ̀ wa. Lágbàlagbà obìnrin ni. Bó ṣe wá jágbàlagbà obìnrin tó le, àwa gbọ́ pé ah nínú àwọn ọmọ àdúgbò ọba tẹnìkan jẹ́nu wọn. Lọ́wọ́ ìyá ìdídì pẹ̀lẹ́gbẹ́ ọ̀jẹ́ jókòó ara rẹ̀ jẹ́ à ń bẹ lẹ́yìn rẹ̀. Ìjọ ilé inú mi wá dùn pé ẹ̀yin ìyá ẹ̀ ń bẹ lẹ́yìn mi. Aláwọ̀ àwọn èèyàn ń bẹ, wọ́n sì ti lọ láyé, irú wọn sì tún bẹ. Irú wọn sì tún bẹ. Níbi táwọn eléyìí lágbára dé tọ́lọ́ ń fún wọn, tọ́lọ́ sì sí ojú wọn dé, èèyàn kú, ó wà lọ́sípítù. Òun wá sí wíńdò, ibi tí wọ́n sì ẹni sí lórí tó dúró sí.
Ọwọ́ sọ fún mi yẹn pé lágbájá tí ń bẹ lọ́sípítù, ṣé ó wálé ni? Nígbà wọn wá gbede, wọn ń gbé sàárè pé mo rí bí ó sì ti ń sọ kí wọ́n tó gbede. Ibi tí mo ti rí náà ni ibẹ̀ náà wọ́n á gbàgbé sàárè rẹ̀ sí. Iná ẹ̀ ni pé ẹ̀mí ẹni ń kúrò ní usage, ó wá dúró, ó ti wá síbi tí wọ́n ó ṣe sí, tó sì jìnnà sínú yàrá rẹ̀. Àwọn èèyàn ti lọ. Bọ́ ọ bá ṣe rìn mọ́ ló ṣe rí nǹkan. Tó bá sì ti fàbòsí kún, tẹ́ ń bá ti lè sílẹ̀kùn fún ọ, tó o bá fi lè wọlé, tó o ti fàbòsí kún, o ti ríran nu. Jájọ ẹ̀sìn nílẹ̀ Yorùbá kò mú wàhálà lọ́wọ́. Èyí tẹ́ ẹ fẹ́ fi jẹun àtàwọn tá à ń ṣètò, ẹ jẹ́ kó rí ìwó pé pẹ̀lú tá à ń ṣe létò. Káwá máa fi ẹ̀sìn kan ta yín lórí social media. So yín wá ní kíni, gbogbo ayé sì ti mọ̀ yín, ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ eégún ni. Ibi nǹkan tó bá ti ń tírẹ́ẹ̀dì lẹ́ ń lọ, ẹ sì bàjẹ́, ẹ sì ní sọ̀rọ̀ kan tó ní làákàyè. Kí ló dé? Bí ẹn tọ́rọ̀ kàn bá ń bínú, a lè pàrọwà fún, àmọ́ wọ́n tọ́rọ̀ ọkàn èwo ń tiẹ̀. Bẹ́ẹ̀mi bá ní mò ń jà nítorí ìsìláàmù, gbogbo èèyàn lọ́mọ̀pọ̀ máa fà ní mi, ogún ilé wa mọ́tàlá ni. Ìjẹ́ ìsìláàmù wa ìṣe ìsìláàmù àná, kìí ṣe tìjẹta, kìí ṣe tìjẹrin, kìí ṣe tìjàrún, kìí ṣe tìjẹfà gan ní ìjẹ́ ìsìláàmù ilé wa. Àmọ́ síbẹ̀ báwọn bàbá wa ṣe ṣe ńlá wo ṣe ṣe. Bí n bá rí Mọ́gàjí Kàsímù Abìjà lóde ajé olóòlù, tẹ̀gbọ́ntàbúrò ni wá. Òkè Adú mọ́tàlá, tẹ̀gbọ́ntàbúrò ni wá. Kí wá nígbà wọn ti ń gbólóòlù àní bára wa ṣe. Ṣé wọ́n flag ní àbí network? Flagging or network, ẹ já wèwo nínú méjèèjì o. Network yìí dúró, network yìí dúró, ó dúró rẹpẹtẹ. Wọ́n ti ń flag ni, wọ́n rí i pé àwọn èèyàn ti ń join dáadáa, àwọn ọ̀tá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ wọn nù. Ẹ já wò, ó ti dúró padà. Ẹ má bá wa tẹ love o, ẹ má bá wa tẹ like, wọ́n ti ń flag wa. Ẹ má tẹ love, ẹ má tẹ like. Àwọn ọ̀tá ti dénú. Tí wọ́n bá ti rí i pé àwọn èèyàn ti ń wo ètò, ó ti ń lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa da flagging àjàrà búkà wọn, wọ́n máa da bolẹ̀. Wọ́n máa da flagging àjàrà búkà wọn, wọ́n máa da bolẹ̀. Ní tí wọ́n bá ti rí pé àwọn èèyàn ti ń wo ètò, ó ti ń lọ, àbí òdodo ọ̀rọ̀ tá à ń sọ ó ti ń korò ní etí wọn, wọ́n máa da flagging bolẹ̀. Ẹ̀sìn a gbọ́dọ̀ jẹ́ kó rí ìwó pé tó bá di ààyè wà fún kálukú, ọ̀dà ẹ̀ ń bẹ̀lú àtẹ́lu Islam, ẹ̀ ń bẹ̀lú àtẹ́lu Christianity, wípé wọ́n mú wá láti àjèjì. Àwọn tí èé ṣe Yorùbá, tí wọ́n èé ṣe ọmọ Yorùbá, tí wọ́n èé ṣe ọmọ Ilé-Ifẹ̀, nínú àwọn òyìnbó tí wọ́n ń gba ẹ̀sìn tiwa ń kọ́. Bó ń kálukú bá ṣe pìsẹ́ǹtì ẹ̀sìn ẹ̀ ní ẹ̀mọ́yé àwọn èèyàn tó ń bá wa ṣe fáláyé lónìí, tí wọ́n èé sì ṣe tribe, káyọ̀wọ́ àwọn ti Brazil kù, tí wọ́n èé ṣe tribe wa. Àwọn ti Brazil tí ń ṣe Ifá, wọ́n pàpà padà wá gba Ifá lọ sọ́dọ̀ wọn ni. Ó ti parẹ́ tán yẹ́nyẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ history. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àṣà wọ́n gbá báwọn èèyàn, wọ́n wá sọ̀yọ́, wọ́n wá sílé Ifẹ̀, wọ́n ẹsẹ̀ wá fi àwọn nǹkan yé wọn. Òòṣà báyìí nì, òòṣà báyìí nì, ìní wọ́n ẹsẹ̀ wá padà. Ṣé ńgbà wọ́n ń kó wọn lẹ́rú ń jọ́ sí, wọ́n ò jẹ́ wọ́n ráyè ṣe nǹkan. Ńgbà wọ́n kó wọn lẹ́rú lọ ń jọ́ sí, ṣé wọ́n ò jẹ́ wọ́n ráyè ṣe nǹkan? Àmọ́ ń gbòmìnira ń dé bá wọn, tí wọ́n ń tírèsì ìran wọn, táwọn bàbá ń sọ fọ́mọ, tí wọ́n ń júwe àṣẹ́kùbọ̀ rẹ̀, wọ́n tọpa rẹ̀ wá. Ìní àwa máa sọ kìnnì kan, kálukú lè ṣẹ̀sìn, àwa ni ká mójútó ti wá, ká mójútó ti wá. Aṣọdún Ọ̀ṣun Òṣogbo lọ ní ìsìn báyìí, èmi náà kàn kó nú mọ́tò wọn lọ sọ́ṣun Òṣogbo. Èló là ń san? Kí ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí la organize yìí pé tó àwa tá a bá lọ síbi ọdún Ọ̀ṣun Òṣogbo o, ibo la ṣe ibodè sí o, àwọn tó bá ní páàsì wọn lè wọlé o, a ti ṣe o, ọjọ́ mélòó la fi ń ṣe? Ṣé ọjọ́ 7 ni? Àsọjọ́ sóṣù kan la fẹ́ fi ṣe ni o, sọ́jọ́ 2 ni o, kí la fẹ́ generate ńbẹ̀? Kò sí.
Ẹ wo bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó, wasting of resources. Àtún gbogbo bẹ́ẹ̀ ṣe kí má bù ọ lọ rẹpẹtẹ, kí má bù ọ lọ lọ́tún kọ́ lọ lọ́sì, kí gbogbo oríṣiríṣi drama ó wà ń bẹ̀, kí gbogbo, because tourism ni. Ká wá sọ pé ọdún Ọ̀ṣun Òṣogbo tá a ṣe lọ́dún yìí o, a rí 10 billion, a rí ₦20 billion. Tàwọn tó wá lọ àjà, àwọn tó ti modernize nǹkan tiwọn làwa ń sọ̀rọ̀. Bó ṣe rínú lọ́jà Ìgbòmẹkùn nílé Ifẹ̀, ọjà Ìgbòmẹkùn ń generate owó, wọ́n wá káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá. Àwa la lùsì ògo wa káàkiri àgbáyé. Wọ́n ti wá nájà Ìgbòmẹkùn tí sì ń pa owó wọlé, la fi pè ní ànárà. Ànárà ni gbogbo àwọn èèyàn ó kó ọjà ńláńlá wá, ẹni tí ó tún rà á tó ní ó tún lọ máa tà ní bọ́ńdù bọ́ńdù. Gbogbo ayé, gbogbo tẹ́ bá wà, èyí tó bá wà níbí, tí ọ̀bá sí níbí, wọ́n wà níbẹ̀. Àwọn oníṣọ̀nà oríṣiríṣi, à ń ṣe àwọn ìlẹ̀kẹ̀ oríṣiríṣi, àwọn ìlẹ̀kẹ̀ tó jẹ́ glass la fi ń ṣe, à ń ṣe gbogbo ẹ̀ nílé Ifẹ̀ ńgbà náà. Bá a ṣe ń ṣe nìyẹn tó gbé wọn wá káàkiri gbogbo àgbáyé. Nígbà tọ́jà Ìgbòmẹkùn lọ tán, kí la ṣe? Tọ́lọ́run bá sípayá ojú ẹ̀, tó bá rí bí Ilé Ifẹ̀ ṣe rí ń jọ̀hún ní ẹgbẹ̀rún ọdún bíi 2 sẹ́yìn, ó bù ẹkún ni pé ògo Ilé Ifẹ̀ rèé. Kí làwa ṣe? Bàbá fẹ́ ṣe ọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́ náà, á ṣe náà ní bá a ṣe ń ṣe bọ̀ láti ìyẹjọ́ ẹ̀ náà ni. Kò sí modality kankan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Á ṣe náà ni. Èló la fi generate lẹ́yìn pé ká fi gbowó, ká sì dà sápò ara wa? We are just wasting our time láwọn nǹkan tó lè mówó wá. Ẹ wo Ẹ̀yọ̀, ẹ wo jáde sọ Ẹ̀yọ̀ dí lẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó lọ́mọ iye tí wọ́n ń rí. Ẹ wo bí wọ́n ṣe modernize ẹ̀, tẹ́ modernize Ẹ̀yọ̀ ìnìyẹn. Ṣe ká wá jókòó, ká wá máa bú ẹnìkan, wọ́n lọ Jerusalem, wọ́n lọ Mecca. Ẹ̀jẹ̀ á tún ti wá sí, ẹ̀jẹ̀ á tún ti wá sí. Ṣebí ibi omi tọ́sùn ti ń bọ̀ náà ní nísìnyí ní gbogbo ẹ ti wà poléètì, gbogbo ẹ ti di tí kí lorúkọ ẹ, gbogbo àwọn iléeṣẹ́ tó wà nípínlẹ̀ Èkìtì àtàwọn míì tó wà lágbègbè bòmíì lọ́sùn, ojú odò yẹn náà wọ́n gbogbo nǹkan tí wọ́n ń fọ̀, ojú odò yẹn náà ni wọ́n ń fọ̀ sí. Ìníjọba fi sọ lọ́dún tó lọ àtọdún tó lọ lọ́hùn mi mọ̀ bí wọ́n tún gbé kéde yẹn jáde lọ́dún yìí pé omi yẹn ò ṣeé mu o, bí bá a ṣe lajú wálẹ̀ ní tẹ́ fi bodò Ọ̀ṣun jẹ́, bí bá a ṣe lajú wálẹ̀ ní ìjọba tẹ́ sì sọmọ tí wọ́n ń sọ. Ẹ lọ wo iléeṣẹ́ kan tẹ́ bá ti fẹ́ wọ Ìkìrun, wọ́n flag wa ni. Ẹ já ní prógámù sí ẹ̀yà ayé ẹ ní bínú ni, ọ̀rọ̀ máa ń dùn èmi náà bẹ́ẹ̀ bí ṣe ń jó yín la ní máa ń jó èmi náà la. Tẹ́ bá fẹ́ wọ iléeṣẹ́ ní Ìkìrun, bóyá ká lo Glo line gbà yẹn, tó bá ṣe pé wọ́n ń dà wá láàmú, ẹ̀já wò bóyá a lè rí já sórí Glo. Ọlọ́run kù ṣàánú wa lọ́wọ́ yín. Flagging yẹn pọ̀. Sí Nàìjíríà láwà àti ń sòdodo ọ̀rọ̀, ó ti ń já wọn lára jẹ. Nẹ́tíwọ̀kì kẹta tá a já sínú, nẹ́tíwọ̀kì ẹlẹ́ẹ̀kẹta tá a já sí ni nígbà wọn ti rí pé àwọn èèyàn ti ń join dáadáa létà lọ́wọ́ ẹsẹ̀ ó pẹ́ kó tó yé mi pé nínú àwọn èèyàn wa náà làwọn tẹ́ mọ́ flag yẹn, àwọn táwọn náà ń ṣètò lórí kíní ayélujára, ìmọ̀ tẹ́ fẹ́ jẹ lérè ń bẹ̀, àwọn ni wọ́n máa ń dán wò. Nígbà wọ́n try láti hack wá, hack wá tí wọ́n rí hack. Tọ́ba ti pa ń ṣètò báyìí, tẹ́rù bá ti ń lọ bíi 200 báyìí, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀wùn kan, èèyàn tó ti wọ bíi 150 something tẹ́lẹ̀, wọ́n ti flag ẹ̀ wálẹ̀, ó ti kù 83 báyìí. Iṣẹ́ wọn nìyẹn. Tẹ́ bá fẹ́ wọ Ìkìrun, iléeṣẹ́ kan bẹ ní àtiwọbẹ̀. Kíní tí ń jáde nílé iṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe ń gbà yín jọ mo rí tí mo dẹ̀ pé àwọn onímọ̀, láàárín ọdún 10 sísìn làwọn ará Ìkìrun ó tó mọ̀, wọ́n ó tó mọ ọṣẹ́ tí ń ṣe. Ṣé wọ́n tó ń flag wa náà ni? Flagging lélẹ̀ kì í ṣe network, kì í ṣe network rárá rárá, torí network mẹ́tẹ̀ẹ̀ta ò lè máa dààmú. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa comment. Ẹ máa tẹ love, like, ẹ dẹ̀ máa comment, torí pé léyìí ṣe network, wọ́n ń flag ni, torí ó ti di network mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a já sí báyìí.
Ọdún 10 sísìn, àwọn ará Ìkìrun ni wọ́n ó tó mọ ọṣẹ́ tí kinní yẹn ń ṣe. Tìkìrun wá nù, ẹ wá já lọ sípínlẹ̀ Èkó táwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ pọ̀, ẹ já lọ sípínlẹ̀ Ògùn, ẹ já lọ sí ìlú Ìbàdàn. Káwòrú ọṣẹ́ tírú àwọn kan báyẹn ti ń ṣe. Táwọn èèyàn wá sí bẹ́ńbẹ́, tíjọba ń bẹ́ńbẹ́ tààràtààrà, gbogbo kinní inú ìgboro Ìkìrun ní gbé lọ ní tíjọba bá sọ̀rọ̀ kan fún wa. Flag yẹn ń pọ̀ o, flag yẹn pọ̀ gan. Wọ́n ń flag wa down gan gan ni. Wọ́n ń flag wa down. Ẹ jẹ́ wá máa wo àwọn ọba wa lọ. Àti gbọ́ nìsín tí kábíyèsí ti jóyè wáyé pé dádì ni Adébóyè.
The king are now returning that reverend back to the one who is the King of Kings and the Lord of Lords, with the song of Obankio. So as you listen, God bless you. And particularly tonight, we want to appreciate God in the life of our daddy, the General Overseer of the Redeemed Christians of God, Pastor Enoch Adejare Adeboye, for giving us this platform to witness and to minister unto the Lord of Lords.
Dádì. Àwọn ọba tá a fi sórí ìtẹ́nu.
It is our prayer that God will increase your anointing, Daddy, in the mighty name of Jesus. Kábíyèsí.
Àwọn ọba ń kí ọ, ọba àwọn ọba, ọba tó dé wà ládé, ọba tó lè rọba lóyè, agbóṣùbà fún ọ. Ọba àwọn ọba. Ọba àwọn ọba. Àwa ọba ń kí ọ, ọba àwọn ọba, ọba tó dé wà ládé, ọba tó lè rọba lóyè, agbóṣùbà fún ọ. Ọba àwọn ọba.
Ẹ jẹ́ tá a bá wo kinní dáadáa, inú Redeem ni wọ́n ti ṣe. Lẹ́yìn ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wàásù tí wọ́n ń tako àwọn òrìṣà àti àwọn nǹkan wa nílẹ̀ Yorùbá, tó pé wọ́n ń takò. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe eléyìí tán, etí láàárọ̀ tẹ́ bá tá a bá gbàgbé now, àwọn ọba lè kóra wọn jọ sí Redeem, ṣùgbọ́n wọn ò lè kóra wọn jọ fún ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ìjọ ò lẹ ti rí kí àwọn ọba wo kóra wọn jọ rí fún ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá? Àrírí. Flag yẹn ń pọ̀, wọ́n ń flag wa bẹ́ẹ̀ kò ní hàn lọ́rí. Àwọn tó bá ń wò wá ní orí YouTube, àwọn tí ó mọ̀ wá lórí YouTube, àwọn ò ní rí flag yẹn. Àwọn tó ń wà lórí Facebook nìkan nígbà tá a bá gbé sórí YouTube, torí pé bá a ṣe ń ṣètò app tá à ń lo bẹ́ẹ̀ náà ló ń download ẹ̀ sílẹ̀. Káwọn bó kóra wọn jọ ìpètò à ń fẹ́ ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá kò ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n lè kóra wọn jọ sí Redeem. Sáwọn ni wọ́n lọ náwó ni àbí bí wọ́n ṣe lọ sí Redeem yẹn, sìkìsìkì mọ́ mi iye báyìí lágbà kúrò ní Redeem. Wọ́n pa ọba, wọ́n jí ọba gbé, wọ́n sun ààfin ọba náà. Àwọn ọba wọn ò kí ọba, wọn ò kóra wọn jọ. Àwọn ọba wọn ò kọrin à ń bínú síjọba ọba, àwa ń bínú síjọba ọba, àwa ọba tá a lè pàjọba ọba, àwa tá a lè padà lẹ́yìn ìjọba ọba.
Boko Haram ń ṣọṣẹ́, wọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ń wọ ilẹ̀ Yorùbá, wọ́n ń jí àwọn èèyàn gbé. Àwọn ọmọ tí a náà dá lábọ̀dé nínú wọn, àwọn ọba wọn ò kọrin à ń bínú síjọba. Ẹ máa flag mi, ẹ máa sòdodo ọ̀rọ̀. Ẹ máa flag mi, ẹ flag dáadáa. Ẹni kóró ọmọ sókù, ó lélẹ̀ tó ń mú lọ́wọ́ nǹkan. Jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò, ẹ jẹ́ ń wò. Ẹ jẹ́ á wo network mi wò tí wọ́n bá ti gbọ́wọ́ lélẹ̀. Ẹ jẹ́ á tó wo bóyá a lè rẹ́ MTN lò, bóyá a lè rẹ́ MTN yìí lò. Ẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run máa ṣàánú wa, bóyá a tún lè rẹ́ MTN yìí lò. Flagging ni, kì í ṣe network. Ẹ rò pé network ni. Àbí ṣé network láwọn àpèlé yìí? Ẹ jẹ́ á já sórí 5G wò. Nàìjíríà ọlọ́wà, ọlọ́wọ́ kò ṣàánú wa. Nígbà téèyàn wá, èèyàn jí lé ta wà débi wá pààyàn láago 11, yóò wá máa wá kí olóúnjẹ ilé ti close, ìyá ẹ̀ ti kú ń ta. Bẹ́ẹ̀ la ṣe ń wá network kí. Ẹnì kan láti 152 wọ́n ti já wálẹ̀ sí 62. Ó ti ń rise padà. Ojúṣe àwọn ọba, ǹjẹ́ wọ́n ṣe? À ṣe. Ṣùgbọ́n gbòdì ibi tí wọ́n pè wá ní Redeem, gbogbo àwọn ọba wa kóra wọn jọ, wọ́n lọ sí Redeem. Mo wá rí ọba tó ṣèwàásù tó ń condemn òòṣà, tó ń condemn nǹkan. Irú kábíyèsí bẹ́ẹ̀ wọn ò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń ṣe lé ní Redeem. Kábíyèsí bẹ́ẹ̀ ò sí ń bẹ̀. Ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn wá ká tó wá bọ́ síbòmíì. Nígbà wọ́n ń condemn eléyìí ní nígbà wọ́n ń ṣe lé ní Redeem.
I don't do this often, but I'm going to do it today. And you will come and touch one of the chairs with both hands, not with one. You lay two hands on it and turn back and lay the two hands on your belly. Now, my Father, my God, I commit all these chairs into your hands. I've done what you asked me to do. I've laid my hands on them. I'm asking Lord God Almighty that now they will carry your double portion of anointing, and as your children will touch, transfer the anointing into their hands. And let there be mighty testimonies in Jesus' mighty name. Amen. Praise the Lord.
Now, wọn ò rí eléyìí.
I don't do this often.
Àwọn ọba wa wọn ò rí eléyìí gẹ́gẹ́ bí nǹkan tó burú torí pé Redeem wọn ti ṣe. Pásítọ̀ Adébóyè nìyẹn. Wọ́n lọ́lọ́run ló pa àwọn láṣẹ pé káwọn fọkàn gbogbo àwọn àga wọn, káwọn àga kan síwájú. Wọ́n á ní káwọn èèyàn ọmọ ìjọ wa máa fọwọ́ kàn wọ́n méjèèjì ní o, wọ́n sì máa fi kan ikùn wọn pé àmì òróró wọn yóò dì lọ́po méjì. Ọlọ́run ó kẹ́ wọn. Wọn ò rí eléyìí gẹ́gẹ́ bí ẹbọ. Ìtàn bàbá wa bá ṣe lẹ́bọ. Ìbéèrè tá béèrè ni pé ó dà Redeem kan ni wọ́n ti ń ṣe, ẹ̀wọ̀ ibi tí gbogbo Redeem wà láyé. Tó bá ṣe pé lóòótọ́ ni irú àga náà bóyá á ti pín sí gbogbo àwọn Redeem yòókù náà tó ń bẹ káàkiri àti tó ń bẹ l'Amẹ́ríkà, á kó àga lọ, á tún mú export àga yẹn lọ sọ́hùn, àwọn èèyàn wọ́n máa fọwọ́ kàn, wọ́n máa fi kan fún wọn bẹ̀. Ṣé bí nìkan ni gbogbo ọmọ ìjọ? Ìbí nìkan lẹ́ẹ̀kún ti jàǹfààní ẹ̀. Ṣé ẹ̀kan náà tẹ́ ti ṣe náà wọ́n bá àwọn tó wà nínú ilé ìjọsìn gbà náà? Àríyùn gẹ́gẹ́ bí nǹkan aburú torí pé Redeem ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni, àgbà aláàmọ̀ bẹnu àtẹ́lù. Bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, lèmi fi ń sọ yí pé ìsìláàmù tèmi, ìjáàrí òpìtàn tèmi, èmi wà déédéé ni. Kí lọ síwájú ó bá lẹ̀ Yorùbá. Tá a bá ti lè condemn eléyìí pé tí bàbá wa Adébóyè ṣe yìí ò dáa, ẹ̀já fà wọ́n tí bá ń ṣe tiwọn náà lọ́rùn ńlẹ̀. Nígbà pásítọ̀ wa wà nínú Redeem, ọba wà nínú Redeem, Tó ní gbogbo àwọn òòṣà wọn lọ kó dànù kó parẹ́. Òòṣà nù rìdíìmù yìí kọ́sẹ̀ ti gbé dànù. Orí kelo ẹsẹ̀ kelo lélẹ̀ wà nù Bíbélì. Òòṣà nù rìdíìmù ṣe ti gbé dànù. Àwọn òòṣà náà làwọn náà gbé lẹ́hùn. Bí ṣe ń bẹ̀rẹ̀ náà nù. Ṣèbí ìtawà gbẹ́lérè la sọ ní nǹkan. Ẹ bó ṣe ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tiyín náà nù. Bó ṣe máa ń wà káàkiri tìbútòrò àgbáyé nù. La fi sọ pé téèyàn ò bá mọ̀, àyíkàn ń lanu lágbárí kákan máa sọ̀rọ̀. Ó wá kó ń bẹ̀. Ẹ wá já lọ sí Ìwó lọ́dọ̀ kábíyèsí Olúwo. Ẹ já lọ sí Ìwó lọ́dọ̀ kábíyèsí Olúwo. Ibẹ̀ la bá dé ní orúkọ ẹ̀ ní àárọ̀ kó tó di wípé
Ẹ kú ọ̀sán ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko, nírìn àjò, nílùú òyìnbó, lẹ́yìn odi.
a farabalẹ̀ gbọ́ ní rògbò láàdù dáadáa.
A kí yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lénìí ni pé ìran yìí, ìran tó yẹ kó ga, tó yẹ kó lọ́gbọ́n ńlá, tó yẹ kó ga gan-an, ìran aláyọ̀ ni. Ṣùgbọ́n ìran yìí ní wá ń fi òfin Olódùmarè, tí Olódùmarè sọ ń pa gbọdọ̀ sí, ìran yìí gangan ló sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá Olódùmarè. Olódùmarè ọba tó ní gbogbo odù, tó sì mọ gbogbo ẹ̀ rìn, ọba tó ní yín tó dá yín.
Ẹ̀gbọ́n nǹkan ọba kábíyèsí Olúwo wọ́n jọ wá pé ọba tó mọ gbogbo odù, tó ní gbogbo odù, odù wo odù Ifá. Èmi tẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ tàn yàn kì í ṣe bíi tìlú Ìwó níbi tí Ọ̀rúnmìlà tẹ Ifá sí. Èmi débẹ̀ ni mo mójú mi débẹ̀ ni wọn ọ̀rọ̀ ń tàn fún mi. Látààfin Ìwó náà wọ́n sì ti ní kí n lọ. Níbẹ̀ ń bẹ̀ dùn ní. Nígbà mo lọ mo fi tọ́lọ́mbà tó ní kí n tó ráwọn àwòrán ìgbà náà tó fi ta. Odù, ọ̀rọ̀ odù lásán ó ju bá a ṣe rò lọ. Mo pé lágbára Ọlọ́run láìpẹ́ yìí màá ní fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, pẹ̀lú èyí sì ní fa ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwíṣẹ àgbáyé bàbá wa ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá àtàwọn bẹ́ẹ̀ tó já wọn onífá tààràtààrà, torí yí pé àwọn sáyẹ́ǹsì tó ń bẹ nínú Ifá, ìmọ̀ ìjìnlẹ̀ tó ń bẹ nínú Ifá, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n àwa ni ká wá ṣiṣẹ́, ká mú nǹkan jáde. Ẹ nígbà tí Mufti Ìwó náà ń sọ ẹ̀yẹ ẹlẹ́sìn ìbílẹ̀ kò yẹ kẹ́ ẹ ní ilé ẹ̀kọ́ ti yín dààmú ní rí nǹkan rí nǹkan. Látọdún wo ni ilé ẹ̀kọ́ Ifá ti wà ní Ọ̀yọ́? Látọdún wo ni yunifásitì Ifá ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà? Tó ṣe pé ọmọ Pòfẹ́sọ̀ Wándé Abímbọ́lá, ọmọ Nàìjíríà, ọmọ Ọ̀yọ́ ló dálẹ̀. Nígbà tí wọ́n rí i, ṣe é sì mọ̀ pé téèyàn ọ̀bá kúrò lórí abúlé àbí lóko, ojú rẹ̀ ò lè là sí ti ń lọ láyé. Ní Áfíríkà, ní Nàìjíríà, lẹ́yìn ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity, nínú ẹ̀sìn ìbílẹ̀ tí United Nations, UNESCO tí wọ́n recognize lágbàáyé ní Ifá. Téèyàn bá wá ń sọ̀rọ̀ tí bá ṣe katakata wá fi lè kọlu àwọn onífá, bí ó rí já òjọba o, torí wọ́n recognize ẹ̀ ni, wọ́n mọ̀ pé ìmọ̀ tó deep tó sì ti pẹ́ ni. Ọ̀rọ̀ Ifá ti pẹ́ gán gán. Iná ní ń jẹ́ pé kò sí èèyàn láyé tó bá lójó ní mímọ̀, tó bá ń takò àwọn nǹkan, ọ̀ ń takò Ògún, ọ̀ ń takò Ṣàngó, alẹ́ níta wọn súnmọ́. Ìgbà tó bá ti di bí Ifá, ò gbọ́dọ̀ ṣọ́ra. Àwọn sọ ọ́ nù. Èyí sọ fún pé Lájí Àbáàsì bí ìṣe mọ Ifá yìí, ìmọ̀ ìṣe bàbá aláwo ni, àmọ́ á sọ ìpìlẹ̀ fún ọ, á sì sọ àwọn nǹkan tó ṣe pé ọmọ pé òótọ́ ni. Torí gbogbo tá à ń sọ nísìn, àwọn tó ní tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà lọ́wọ́ nísìn, wọ́n ti láwọn ti pín tèmi o, wọ́n ti fi tèmi pamọ́. Láwọn tó ní tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà lọ́wọ́, wọ́n ti fi tíkẹ́ẹ̀tì àlìjẹ́nà tèmi pamọ́. Torí pé a ṣe ń sọ tí ò yẹ ká sọ, ká wá parọ́, ká parọ́. Ẹ bá ń béèrè pé ẹni tó ń wa pléènì láti Nàìjíríà tó ń lọ sí Saudi Arabia, ẹ bá ń béèrè pé bóun ni ó ṣe mọ ibi tí ń lọ. Ẹ bá ń béèrè o. Àwọn pilot tẹ́ ń wò yẹn, wọ́n ti mọ ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti máa ń sùn lọ. Ẹ lọ ṣèwádìí dáadáa, èmi ṣèwádìí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wa bàálù, àwọn pilot tẹ́ ń wò yẹn, wọ́n ti máa ń sùn lọ. Ẹ bá ń béèrè pé bóun ni ṣíìpù ṣe mọ ibi tí ń lọ lágbàmí. Ànábì Musa àtọmọṣẹ́ rẹ̀, níjọ́ tànábì Musa gbèrú tó lóun nímọ̀ tọ́lọ́ wá ní lọ bí báyìí lọ kẹ́kọ̀ọ́ wá. Ẹ bá ń béèrè wípé ẹja tí wọ́n jẹ tó wá sọjí tó bọ́lẹ̀ lágbàmí, tí wọ́n ti wá lọ tánábì Musa ti sùn tọ́nà ẹja dà, ó ti bọ́lẹ̀ ó ti lọ lágbàmí, kò sí lé lọ́tún kò sí lé lósì, ṣèbílẹ̀ láàfin mọ ibi tá a dé. Bó láṣẹ wá mọ bẹ̀, ọ̀gá mi èmi mọ bẹ̀ o lágbàmí. Ẹ bá ń béèrè, kọ́mpáàsì ló mú lọ́wọ́ ni o, kọ̀ǹpútà ní irinṣẹ́ wo ní ń bẹ lọ́wọ́ rẹ̀ tó fi mọ ibi tí wọ́n dé níjọ́ náà lọ́hùn, tó ti wá wọ́n sì ti rin ìrìn tí èsì ní wákàtí 7 tí wọ́n fi wá padà. Bó ló ṣe máa go, bó ló ṣe mọ ojú ibi tí wọ́n rìn, iye spíìdì tọkọ̀ ojú omi lò tí wọ́n fi wá débi tí wọ́n dé. Nígbà wọ́n débẹ̀ tí kùrukùru tó bojú ọjọ́ fi wá kú òǹbẹ̀, tí wọ́n fi wá rí ìlú, wọ́n fi wá rí òkè, tí wọ́n fi wá tó òkè ńlọ. Ẹn tó lọ bá àtẹ̀kọ́tọ́kọ́ ànábì Musa, ẹ sì ní òsínmà. Ṣùgbọ́n torí pé Kùránì ní sọ̀yún, á gbà pé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé Kùránì ní pé ká má gba tẹlòmíì? Tí Kùránì ní ká má gba tẹlòmíì, tí Kùránì bá ní ká má gba tẹlòmíì ni àwọn Saudi Arabia ò ní máa ṣe fastest train tó bá di 2027, ọdún 4 sísìn, láti Dubai dé Saudi Arabia, capital wọn. Kí lẹ̀ ń pe capital Saudi Arabia? Wákàtí 9 àti ìṣẹ́jú 14 ẹni mọ́tò ó fi rìn. Wọ́n ti wá ṣe tírẹ́nì tó ṣe pé 40 ìṣẹ́jú péré ní ó lò tí ó fi débẹ̀. 40 ìṣẹ́jú péré ní ó lò tí ó fi débẹ̀. Ní ìrìn tó yẹ kí mọ́tò lò wákàtí 9 àti ìṣẹ́jú 14. Àwọn wo ni wọ́n ṣe fún àwọn Saudi? Àwọn Japan ni. Ìmọ̀ ìjìnlẹ̀ ń bẹ nínú tọ́lọ̀ ń fún oníkálukú. Bẹ́ẹ̀ bá wọnú Bíbélì ẹ mọ̀ rí sáyẹ́ǹsì, bẹ́ẹ̀ bá wọnú Alukuran ẹ tẹ̀ bọ́rọ̀ sáyẹ́ǹsì lọ rẹpẹtẹ. Alukuran ló pìdíìtì yí pé ẹ̀yin èèyàn àtàlejànú tẹ́ ẹ bá lè dá sánmọ̀ lù kẹ́ ẹ lọ sínú ẹ̀. Quran sọ, àwọn òyìnbó tí ó dẹ̀ lọ wọ́n gbé wọn wò, àwọn Russia, àwọn Muslim pọ̀ ní Russia rẹpẹtẹ. Ẹ lọ wo ìtàn kó tó di pé Islam Russia dínkù. Ẹ lọ wo ìtàn ní táwọn àáfàá ti dá lára àṣẹ́kùbọ̀ àwọn alámúlégbè wọn làwọn Pakistan, Afghanistan, àwọn stan tẹ́ ń rí wọn tí wọn ò jìnnà sí wọn pẹ̀lú ìmọ̀ tí wọ́n ti dá. Àwọn ìmọ̀ míì sì ṣáájú irú ẹ̀ ní ti àwọn Fárísì, àwọn Iran. Iná ní ń jẹ́ pé wọ́n ń jẹ́ alágbára lánàá, àṣẹ́kùbọ̀ agbára sì ń bẹ fún wọn lónìí. Ìmọ̀nù lọ́dọ̀ tiwa nínú odù a rí ìmọ̀. Tẹ́ ẹ bá bọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn pé kí ni ọ̀pẹ̀lẹ̀, kí ni odù, àwọn míì ọ̀mọ tí wọ́n ń pè lódù. Odù ìmọ̀ wà lọ́tọ̀, a ní gbódù, àwọn míì a sì máa gbé sínú oko nínú ilé lábà. Obìnrin yẹn sì wọ yàrá ibi tí wọ́n bá gbódù sí. Èmi fojú mi rí ni ní odù tìṣẹ̀ǹbáyé gangan. Apẹ̀mọ̀ wa mọ̀ pé sẹ́tà ṣe ní ìbá ti ní wọ́n gbé fún mi níjọ́ náà lọ́hùn. Nígbà ṣe wà ní bó sì kéré gangba tí ìbá ti gbé méjì lèmi rí. Tí n bá ti sọ bó ṣe rí nìṣẹ́, àwọn àgbàlagbà ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni obìnrin yìí sì wọbẹ̀. Wọ́n sì ní ẹni tó jẹun odù tí ò fọ́ lójú, Ifá ti mọ ibi tó wọ́n gbà múrú wọn. Eléyìí ní pé Islam kò pèsè kankan fún ayé.
Bí ìmọ̀ ẹ ṣe mọ ni torí pé ò sí láyé, ọ wà nínú àwọn tó ṣe pé aláàbọ̀ mímọ̀. When we are talking about Islam, science ní Islam. Lọ wo Al Azhar ní University ní Cairo, the first university lórílẹ̀ ayé, Islam ló produce ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ, ṣùgbọ́n ẹ má mọ̀ wà bí ọbẹ̀ ẹni tí ò ní làákàyè. À ń sọ̀rọ̀ kọ́rọ̀ òye yín. Lọ sínú àwọn gúrùpù tẹ́tí máa ń sòsì. Ilé ẹ̀kọ́ níbí tó wà fún ẹnikẹ́ni. Taiwo David àbí kí lorúkọ ẹ? Ilé ẹ̀kọ́ níbí. So làákàyè rẹ̀ wá sí kọ́ lọ béèrè ìtàn nípa yunifásitì Morocco, kọ́ lọ béèrè ìtàn nípa yunifásitì Tunisia, kọ́ wá lọ béèrè ìtàn wá ń bẹ lónìí Al-Azhar University ní Cairo, tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tí ń bẹ ń bẹ wọ́n 2 million, over 2 million students. Lọ béèrè nípa Al-Azhar University. Jámọ́ ìjọ nítorí Ọlọ́run, ilé ẹ̀kọ́ níbí. Kí n tó lè jáde, kí n tó sọ̀rọ̀ káwá ní Christianity ò contribute kankan sí àwùjọ, Islam ò contribute kí ni? Lọ wo ìgbà Andalus ní Spain, lọ wo gbogbo nǹkan tí wọ́n mú lọ bẹ̀, lọ wo gbogbo nǹkan tí àwọn Islam láti Morocco wọ Spain, lọ gbogbo àwọn ilé ìṣẹ̀ǹbáyé tẹ́ rí ní Spain lónìí, lọ bèrè tán àwọn tó bá wà ní Spain kí ẹ lọ bèrè, wọ́n sọ gbogbo tàwọn ilé yẹn fún yín àtàwọn scientists tó jẹ́ àwọn Arab. Bí ọlá tiwa náà tá a lò, àwa dúdú la ní Egypt, bó ṣe lọ́nu. Kéèyàn wá ní pé àwọn Arab ló Japan ṣe tiwọn, àwa ni ká mójútó tiwa. Ìbẹ nínú àwa tiwa náà, Barrister ní àwa náà ní tiwa, inú mi bí ni ò jẹ́. Àti lẹ́yìn tó ṣe jẹnẹrétò tó lómi ní ọmọ lò. Láìpẹ́ ni wọ́n sọ ẹnìkan fún wa lẹ́kọ̀ọ́, ó lóun ti ṣe ọkọ̀, ó lè rìn lórí omi, ó lè rìn lórí ilẹ̀, ó lóun tó fẹ́ ṣe tí ọmọ fò. Ìjọba yà sí nígbà ẹni wá sọ ọdún tó ti ń bá bọ̀, ó nígbà kan tí Babangida wá, Babangida wá wò. Look at that! Látàyè Babangida, ẹ̀yìn sì tó wà lára pé sì tó ń ṣe kinní náà ni wọn ò tí ì ṣe rẹpẹtẹ kí wọ́n máa tà á. Àìmójútó ti wá ni. Má sọ fún èmi pé kí ni Ìsìláàmù tó ṣe fún àgbáyé. Èmi ó sọ fún ọ pé yunifásitì àkọ́kọ́ láyé, Ìsìláàmù ló dálẹ̀. Lọ bèèrè nínú ìtàn ní ayé ìta ń lò lọ yìí o, Ìsìláàmù ni yunifásitì àkọ́kọ́ ní Morocco. Àwọn West gbìyànjú láti parẹ́, àṣẹ́kùbọ̀ rẹ̀ ń bẹ. Ti Tunisia, the same thing. Ìkẹta ní Al-Azhar University ní Cairo, ó sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Gbogbo èyìnbó ń ṣe pléènì, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe bẹ̀. Yunifásitì àkọ́kọ́ tí gbogbo wọn gbà kọjá náà nu. Ìgbà tí ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀dẹ̀ wá láti ilẹ̀ Arab, ó wọ North Africa, láti North Africa ló gbà wọ Spain, ló gbà wọ Europe. Èmi sì tó gba Eastern Rome wọlé ní ayé Ottoman Empire ní Turkey. Ẹ mẹ́jẹ yìí ó gbé wa lọ bùnmí. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ níbí wà fún mọ́ wàá rí dínkù ẹ̀sìn kan. Mùsùlùmí ni mí o, mo sì mọ tí mò ń sọ, mo sì mọ nípa ẹ̀sìn mi. Mi sì wá pìsẹ́ǹtì ìtàn Yorùbá fún wa gẹ́gẹ́ bí ètò Islam, mò ń pìsẹ́ǹtì ẹ̀ fún wa gẹ́gẹ́ bí ètò gbogbo wa, gbogbo ọmọ Yorùbá ni. Ṣẹ̀sìn ẹ kẹlòmíì ó ṣẹ̀sìn ẹ̀, jẹ́ kó rí i ó pé lọ síbi gúrùpù tẹ́tí máa ń ṣèranù. Ilé ẹ̀kọ́ níbí, àwọn pòfẹ́sọ̀ ń wò ó, àwọn ìjọba ń wò ó, àwọn ọlọ́pọlọ pípé ń wò ó, àwọn ọlọ́lá ń wò ó, àwọn ọmọléèwé ń wò ó, àgbà ń wò ó, ọ̀dọ́ ń wò ó. Bíbí ìṣe wà nù. Bí àwọn ìjọba ò bá kún wa lọ́wọ́ lórí tá à ń ṣe, ẹ má rò pé wọn ò rí tá à ń ṣe, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ làwọ̀ sọ. Ìjọ tí mo ti ń ṣe, ẹnikẹ́ni kan jáde rí kọ́ wá tako ìtàn, àbí kẹ́nìkan jáde pé ìwé kóòtù rèé o. Nígbò sí pé àwọn adájọ́ tó fẹ́ lọ bá orí àwọn adájọ́ pé agbẹjọ́rò tó sì lọ bá pé à mọ̀mọ́ lọ fira rẹ̀ ṣẹ̀ sí ilé ẹjọ́, eléyìí ó kówé wá, yóò sì púrúfù tí ń sọ, torí gbogbo tí ń sọ yóò ń dákọ ibi tó ti ń rí sí mẹ́rin wá ni. Ẹjá máa gbólúwo lọ.
Ìran ẹ̀ ní wá ń fi ntọ́ jẹ́ ọ̀tá Ọlọ́run tó jórogún Ọlọ́run, ìran ẹ̀ gangan ní fi ń sọlá jù. Ìran ẹ̀ ní sọ pé àláwọn àwọn bàbá àwọn ẹ̀ làwọn fẹ́ máa sìn, àwọn ò fẹ́ sin Olódùmarè tààrà. Bí kọ́mọ rẹ ní ìwọ tó jókòó pé wọ́n lòun ọmọ pè òun ọmọ Ọ̀tọ̀dọ̀ rẹ lòun ó ti máa polódùmarè, òun ò ní polódùmarè tààrà. Ṣé bàbá tiwa Odùduwà sọ́bọ Ògún, sọ́bọ Ṣàngó, òòṣà tó bá bọ ẹ fún wa. Ègún lẹ̀ ń gbé sórí o, pàápàá àwọn ọba yín, àwọn ọba ilẹ̀ Yorùbá tí a yẹ kí a máa sọ, tí a ń pè ní àrólé Olódùmarè, tó yẹ kí a máa rólé f'Olódùmarè, tó yẹ pọ́rọ̀ Olódùmarè nìkan ló yẹ kí a máa sọ, àwọn gan ni wọ́n ń gbé òòṣà ga. Tí wọ́n bá wá ti talẹ̀ díẹ̀, tí wọ́n bá ti rówó díẹ̀, wọ́n ó rò pọ̀ lánàá. Ilẹ̀ Ìṣọlá àti tàlú Ìṣọlá tí ń jọlá ní ọgbọ́n Olódùmarè. Àwọn ọba yìí náà ni wọ́n wà á rí àwọn olórí ìlú, ẹ̀gbin àwọn olórí ìlú gangan tó yẹ kí wọ́n rí pé àwọn ọmọ ìlú ń ṣe tí ọ̀dà. Wọ́n wà á rí pé tí wọ́n bá jọba, wọ́n ń bẹ̀rù àwọn èèyàn wípé n táwọn èèyàn ń bọ lòòṣà. Wọ́n ń bẹ̀rù àwọn pé wọ́n ń bọ òrìṣà. Wọ́n wá ń bẹ̀rù àwọn tí wọ́n ń bọ òrìṣà yẹn ju Ọlọ́run lọ. Àwọn ni wọ́n sì ń rólé f'Olódùmarè. Àwọn ló yẹ kí wọ́n change, kí wọ́n yí nǹkan dà padà sí dáadáa. Ìyà ò tí ì jẹ yín ẹ̀yin ọmọ Yorùbá o, òṣì ò tí ì ta yín. Àwọn owó kéékèèké lẹ̀ tí wọ́n máa pín fún yín tí wọ́n máa rí pé kínní.
Ẹ já gbọ́ ọ̀rọ̀ yìí. Tẹ́yìn bá ti ń bọ òrìṣà, èèyàn ló mì pé òsì ọ̀tá. Tí bá wá ń ṣe Christianity àbí wá ń ṣe Islam, ó mì pé òsì ò ní ta. Ọlọ́run ọ̀sọ́ yìí kò síbi tẹ́lẹ̀ èèyàn wà. Ọ̀dà ẹni tí ó wá ṣe nǹkan kan kọ́, Táyé só láàárín kò ṣe nǹkan kan, kò tiẹ̀ tó gbà pé Ọlọ́run bá ń bẹ, sótòsí tó fi kúrò láyé. À ń dà á pọ̀, iná ní òjò yé wa. Ọ̀rọ̀ òòṣà àti àwọn bàbá wa tá a sọ di òòṣà ó yàtọ̀. Ẹ̀sìn ìbílẹ̀ tó ti wà tipẹ́ ó yàtọ̀. Ẹ rí i pé press release kan jáde lónìí, Tolúwo ní kò sí tó jẹ mọ́ orò ní Ìwó. Èmi ò tiẹ̀ rí nínú ìtànà bóyá wọ́n ń gbòòrò bó wọn ò gbòòrò ní Ìwó, èmi ò rò pé èèyàn wà. Bóyá wọ́n ń gbòòrò àbí wọn ò gbòòrò, mi ò rò pé nǹkan kan tó ṣe ni. Kò sí orílẹ̀ kan tí wọn ò ti máa tako orò. Àkọ́kọ́, a fẹ́ sọ̀rọ̀ fọ́jọ́ 7 o, kẹ́nikẹ́ni ọmọ jáde, ojú ti là ju báyẹn lọ. Wọn ẹ lè ní kẹ́nìkan fẹ́ ṣe fá, kó ní ẹ má bọ́ fá yín o, wọ́n fẹ́ ṣe o, eégún fẹ́ jáde, wọ́n fẹ́ ṣe Ṣàngó, wọ́n fẹ́ ṣe Yemọja. Ní àwọn wọ̀nyí ò fi tiwọn disturb aráàlú, òǹkàlùkù ń ṣe lọ ni. Ṣùgbọ́n lónìí gbogbo èèyàn ló fẹ́ sọ̀rọ̀, àwọn amọ̀ye ẹ̀sìn òní, ẹ̀sìn ìbílẹ̀ àdá wọn mọ̀ ìyàtọ̀ síra. Bẹ́ẹ̀ bá bẹ lòmíì pé nínú ẹ̀sìn ìbílẹ̀ wo ló ń ṣe oúnjẹ ọ̀mọ́, ó lè lélẹ́gún lòun, ó lè lọ́lọ́ya lòun, ó lè ní kíní, kò sí papọ̀, oúnjẹ ọ̀mọ́. Ìṣẹ̀ṣe ń bẹ lọ́dọ̀ àwọn tó ń ṣe, tí ẹnìkan ò sì lágbára kó ń kálukú ọmọ ṣe tiẹ̀. Ojú sì ti là kìí sáyé jọ́un. Ọ̀dà sẹ́lẹ̀gùn ọmọ jáde ní wòdò ní ọ̀tọ̀ ní tolóró. Èyí táwọn èèyàn fi ń kọ̀ǹdẹ́mù rò ní pé ọ̀dà o, bóyá ẹnìkan fẹ́ bímọ, aláǹṣe orò fún odidi ọjọ́ 7. Ó ti mú ìpalára wá lọ́pọ̀lọpọ̀ ìgbà sẹ́yìn, èèyàn ò ní lè jáde. Tẹ bá dẹ̀ wo agboolé níjọ́un, bẹ́ẹ̀ kọ́ la ṣe ń kọ́lé nísìn lágboolé. Nígbà bá ti ní whiteboard wa, a lè máa rí i. Ìloro kan wà níwájú tó ṣe pé bẹ́ẹ̀ láti kọ́kọ́ kàn, tílẹ̀kùn wà ńbẹ̀. Lọ́wọ́ ọnú a tó kan ìloro kejì ká tó wá lọ kan bí táwọn ilé wà. Nígbà tí wọ́n bá ń ṣe orò kò lè dé, tí wọ́n bá ti tilẹ̀kùn ìloro, tí wọ́n ti gbé nǹkan di orò ò lè wọlé wá. Gbogbo táwọn èèyàn bá ń ṣe lọ́wọ́ ọnú, ariwo wọn gùn ò lè débi tí olóró ọgbà kọjá. Nínú agboolé wọn mọ bá káràkátà wọn lọ, bí ìgbà téèyàn wà láwọn ààfin tó tóbi, bẹ́ẹ̀ ni àwọn ilé ọlá ṣe máa ń tóbi nígbà wọn. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, béèyàn bá fẹ́ rọbí ni gbogbo ẹ̀ ló. Ṣùgbọ́n lónìí à ń kọ́lé kókó kò bí lé fúláàtì, à ń kọ́lé olójúlé mẹ́fà tó ṣe wípé tá a bá tí ì jáde síta, Ká fẹsẹ̀ tẹ ìta bùkátà wo òbí yá. Ẹlòmíì máa ń bẹ nínú ilé lágboolé wọn, ó lè má kúrò lágboolé òun fún odidi ọdún kan tí ò sì ní mọ̀ pé ó mísì kankan ta, torí pé bílé àwọn ilé ọlá bí ilé bí bó ṣe máa ń rí nù, tí ò sì ní mọ̀ pé ó mísì kankan ta. Ṣùgbọ́n kò wá rí bẹ́ẹ̀ lónìí. Àwa la fẹ́ ṣe orò, ká má jáde o, á ti gbogbo báńkì o, àbí àwa ń ṣe orò, ẹnìkan wá rìn lóru, àwa lóró gbé, kò sẹ́ni tí ó gbàrú ẹ̀ o. Orò ò sì lè gbé olóró. Tó bá gbé mùsùlùmí yóò dogun, bó bá gbọ́ ọmọ rẹ Àbẹ́bí rẹ yóò dogun, àbọ́mọ rẹ tó ti rán níléèwé, tó ti rán yunifásitì, ó wá ń darí bọ̀, ọkàn lọ kó sọ́wọ́ àwọn olóró ni tó ti náwó iyebíye lé lórí oró. Sọ ma pé olóró ó di méjì. Irú yẹn ni làwọn àgbà, ni làwọn ìjọba ni wọ́n ń takò, ní ọ̀bá òfin àgbáyé mu. Ṣùgbọ́n kìí ṣe bíi tàwọn eléégún tó ṣe pé wọ́n ó ṣe ní bá fẹ́ ṣe lójúmọmọ. Nígbà àwọn eléégún wá ṣe ń bàdàn tí wọ́n rántí àwọn ọmọ pàká tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà, Olúbàdàn fòfin dè wọ́n, wọ́n pe gbogbo àwọn alágbàá. Nígbà wọ́n sì pa alágbàá, wọ́n sì pe alápinni, wọ́n sọ ọ́. Nígbà wọ́n sọ ọ́ tó yanjú, ó yá, ẹ máa bá eégún yín lọ. Ẹni táwọn bá mú tí wọ́n sì fi parí ẹ̀ ṣàgbọ́n nǹkan kan. Ìkànnù. Mo wá wà níbì kan, ìní mo bá rí bàbá onífá tí ń gbé eégún. Ifá àti eégún ìwọ ní àwọn èèyàn wọ ọmọ tí wọ́n ń ṣe. Ẹ lọ bèè lọ́wọ́ àwọn onífá sífà àti eégún papọ̀ kò papọ̀, èèwọ̀. Ilé ìfìmọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ wípé ebi lè ń dé wọn èèmọ̀ tí wọ́n ń ṣe. Irú wọn náà ni wọ́n sọ̀rọ̀ nígbà tẹ́lómi bá tó bá fẹ́ fèsì balẹ̀ kí o tí ìrẹsì kankan mú wá, èyí tí wọ́n bí gbogbo rálàyé kankan ṣe, o ìrálàyé kankan ṣe, o tí ì sọ kankan tó tẹ̀lé sọ pé ọmọ ọ̀gá mọ̀ ń pa kínní, o tí ì sọ kankan tó tẹ̀lé pé ọmọ pẹ̀. Ẹ̀sìn ìbílẹ̀ Ifá, bàbá wo olúwo lẹ̀ wo, ẹ lọ ìpẹ̀bí, gbogbo tí ó yẹ kí wọ́n ṣe àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wa wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbàlẹ̀ bá ti sọ pé ẹ jọba o, torí pé ọba aládé tẹ́ bá wo bí bàbá ṣe jókòó, ẹ rí lẹ̀kẹ̀ lẹ́sẹ̀ wọn, ẹ rí lẹ̀kẹ̀ lọ́wọ́ wọn, ẹ wọ aṣọ tí wọ́n wò, ẹ ti mọ̀ pé ọmọ Yorùbá ni, ọba aládé nìyí. Nígbà tí bàbá Olúwo ń pera wọn ní ẹ̀mí àbí ẹ̀rí sì mọ ẹ̀rí akúmọ̀ pa èmi, mo sá dákẹ́, mò ń wò tí ìbá ṣe lọ́jọ́ mẹ́ta táwọn èèyàn mú mi sọ̀rọ̀, mo ní bàbá Olúwo, bàbá Olúwo, apádà sí ibú ọmọ ní báyìí. Èmi ò sì mọ bẹ́ẹ̀ ṣe sọ fún ọ̀rẹ́ èèyàn wípé ọ̀rẹ́ mi, bàbá mi, apádà sí ibú ní báyìí, ẹ ń pera yín ní baálẹ̀ rèé, ipò baálẹ̀ ní ẹ́míà wà, ipò baálẹ̀ ilẹ̀ ẹ́míà wà, ẹ́míà ò ju baálẹ̀ lọ. Tẹ́ bá lọ wo bí wọ́n ṣe réètì àwọn ọba ní Nàìjíríà, àwọn adarí táwọn jẹ́ àwọn traditional elder ní nọ́ọ̀tì, Sultan wọ́n mú. Ní ọ̀dọ̀ tí wọ́n ń bì, Aláàfin Ọ̀yọ́ ìní Ọ̀ọ̀ni bẹ́ńbẹ́ bó ṣe rí nu mọ́ sọ o. Lọ́dọ̀ tiwa làwa mọ̀ pé Ilé Ifẹ̀ lórí ìrùn wa, ẹja sọ gàsíkíá o. Ètí ń bẹ nínú recognition táwọn British ṣe nu, àwọn Awólọ́wọ̀ ni wọ́n fẹ́ yí. Kò sì sí tó burú bẹ̀ tábà lọ́dà o, ẹja fi orí fún Ilé Ifẹ̀ orírun wa. Ṣùgbọ́n ẹlòmíì tí ó bá gbọ́rọ̀ yìí ní ìsìn ọmọ wò. Aláàfin àti Ọ̀ọ̀ni lọ́dọ̀ tiwa wọ́n mú nílẹ̀ Yíbò náà, wọn ò mú emir nínú àwọn tí wọ́n ń taari ẹ̀ síwájú. Bí emir lọ ní ṣe lọrin jù bẹ́ẹ̀ lọ, kò sí nínú wọn, torí wípé wọ́n gbà pé àwọn emir ń bẹ lábẹ́ Sultan. Sultan nínú ìlànà Islam wọ́n ń bẹ lábẹ́ Khalifa. Khalifa ilé ń jẹ́ olórí. Tẹ́ bá lọ wo àwọn adarí wọn ní Dubai, Khalifa ni wọ́n ń jẹ́, ilé ń jẹ́ olórí.
Sultan wà máa bẹ lábẹ́ àlééfà láti ìgbà tá a ti wà ní Ottoman Empire ní Turkey. Ọ̀rọ̀ Usman Dan Fodio torí ti Shehu Borno ìlójọ́ gba Sultan ní Bello, Sultan Bello fi gba Sultan. Ọ̀rọ̀ bòmí lèyùn ìlà wa ń bá bọ̀. Sultan nígbà tí Emir Ìlọrin Abdulsalami yóò jẹ emir, ó ń kọ ìwé sókè ọya ni pé mo fẹ́ jẹ emir o nílẹ̀ Yorùbá. Èyí tẹ́ nílọrin èsì ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé gbogbo lẹ́tà ń bẹ? Ẹ jẹ́ jókòó jẹ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo lẹ́tà tẹ́ ń kọ tẹ́ fi ń sunkún pé ẹ fẹ́ jẹ emir ń bẹ, tí wọn ò kọ́kọ́ fẹ́ gbà fún pé ṣé yóò sì rọrùn kó jẹ emir lórí wọn nílẹ̀ Yorùbá, torí àwọn mọ agbára tí ń bẹ fún Yorùbá. Ìlú náà fi wá ń da bí ọgbọ́n, tí ń da bí ète, tí ń dà ní àwọn èèyàn rú. Mo ti sọ fún wa, àwọn British gbà pé Ìlọrin àti Kano àti Sokoto wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Ọlọ́run ló yọ wá, ọpẹ́lọpẹ́ Ìbàdàn. Wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Ìní wọn wá rí tẹ́ fi wá dàbí ọgbọ́n tó fi wá jẹ emir ìwọ̀n ń bẹ lábẹ́ Sultan. Ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ọba ńlá tí ń fọba jẹ, òun náà tó wá láwọn ọba ńlá tó ń bẹ lábẹ́ rẹ̀ kó tó wá kan baálẹ̀. Nínú àwọn emir ní Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe jura wọn lọ sí, ẹ bá ń béèrè gírèdì wo ni emir Ìlọrin wà. Nígbà tí bàbá Olúwo wá sọ pé àwọn ni emir, ẹ̀yin ní baálẹ̀ nù, ẹgbàdélẹ̀ ká gbà pé baálẹ̀ nìyí. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn wo ìpìlẹ̀ nǹkan, ṣùgbọ́n tá a bá dákẹ́, tá a bá ń gbé ọ̀rọ̀ mì, kì í ṣe bá a gọ̀. Tí kì í bá ṣe wípé nígbà tọ́rọ̀ wá ń jáde tó wá ní báwọn èèyàn ń ṣọ́ọ̀tì àwọn bàbá mi, ó di pé Yorùbá ọ̀jagun ńlá rí. Ìyóò ní pé tíjà bá ṣẹlẹ̀, ẹ̀yin àtàwọn Fúlàní ẹ̀ bá wa jà láwọn ọmọ àlè Yorùbá tẹ́ ń pera wọn láàfáà àjáde àsọ̀rọ̀. Ló di wípé Làbíbù náà jáde, àwọn bàbá yín àdá ni wọ́n máa lò, àwọn máa ta ọfà látọ̀ọ́kán, á máa ta ọfà tẹ́ bá ti ń gbé kinní bọ̀. Tí Làbíbù náà jáde, Mufti Ìwó náà jáde, tó náà sọ tiẹ̀, tó wá ní Ìlọrin gan kìí ṣe Yorùbá lónìí Ìlọrin. Mo ní ọ̀dà ìtàn tẹ́ ẹ̀ fẹ́ gbọ́ ẹ gbọ́ ni mo fi wá mú ìwé wá. In African Jungle and Forest àti Central Africa àtàwọn ìwé míì bẹ́ẹ̀ tí mo mú wá, tí mo wá sọ níjọ́ tí inú bí gbogbo Yorùbá nílọrin ní ọdún 1897, tí wọ́n wá dìde tó dogun tó dọ̀tẹ̀, tí wọ́n fi lé emir kúrò lórí àpèrè. Wọ́n kìí ṣe pé wọ́n jọ jagun ní o, face to face. Ìjọ náà gbogbo àwọn Yorùbá lọ ní ojú wọn là àti tó jẹ́ kèfèrí àti tó jẹ́ mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn mùsùlùmí jọ kóra wọn pọ̀ tí wọ́n sì jagun, wọ́n pa àwọn Fúlàní. Wọ́n rò pé bíi ìtànà ni pé ẹ lè jà wá, àwa là ń bá àwọn bàbá wa jẹ̀ yín kọ́lẹ̀ ń bá wọn jà. Ẹ̀mí àṣà eré àṣà fa etí níjọ́ tí ọ̀wà àṣà náà tó ṣòro fún Ògbómọ̀ṣọ́ ló sá wá. Kò sá lọ sí Sókótó, kò sá lọ Sókótó. Tẹ́ bá wá wo ìgbà tí ogun abẹ́lé ṣẹlẹ̀ ṣáájú ìgbà náà ní ọdún 1666, 1966, ní ọdún 1966 tí àwọn Ìgbò tí wọ́n gbàjọba, wọ́n pa Sàdáúnà, wọ́n pa Akíntọ́lá, wọ́n pa àwọn èèyàn wa ń bì, wọ́n pa àwọn èèyàn wọn nílẹ̀ Ìgbò. Àwọn Múrítàlá wá ṣe kantakú, wọ́n pa Ẹ̀gbó Ìrosùn àtàwọn èèyàn tiwọn. Ìní Fájuyì tó wà ní Western Region nígbà náà tó wà ní Ìbàdàn, wọ́n pò náà mọ́ sí Lálùpọ̀n tó ní à ọ̀rẹ́ òun ló wá kí òun ni, wọ́n pa mọ́. Kí wọ́n tó ṣe kú yìí, wọ́n ti kọ ìwé àpilẹ̀kọ lẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe kú yìí tán, wọ́n ti kọ ìwé àpilẹ̀kọ lẹ̀. Ìwé àpilẹ̀kọ tí wọ́n kọ torí ọjọ́ kẹta wọn ò tí ì mẹ́ tí ó so lórí ìlọ́fà tó fi wọ́lẹ̀ lọ́jọ́ mẹ́ta.
Ẹni tó kù lólórí pátápátá lólórí ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n àwọn fẹ́ lọ nínú ìwé tí wọ́n kọ, ẹ rí i pé péèjì 2 sọnù tí ó yẹ kí Múrítàlá ó kà. Inú ìwé tí ẹ kọ ni pé River Niger àwọn ọjà bíríìjì ń bẹ ní òkè ọya, òkè Jẹ́bà lọ́hùn, àwọn ọjà bíríìjì táwọn bá ti já ẹ máa dá ti ń ṣe káwọn ọmọ ẹ̀dá ti wá ṣe etí ń bẹ lẹ́mìí àwọn Haúsá nù o. A sì ti répo. British àti Amẹ́ríkà wá pè wọ́n pé ṣé èsì pé ẹ̀yà wèrè ẹ̀gọ̀ tó báyìí, láńlọ́ọ̀kì nìyí, gbogbo nǹkan tí ń wá ilẹ̀ Yorùbá ní màá ń gbà wá, àwa la máa lóko, àwa la máa lọ sá, ẹ jẹ ìyà kékeré ní táwọn nìjẹ́ ń jẹ, ẹ jẹ sẹ́bọ̀n ìyà. Ìyìntọ́fà tó ṣe pé odidi ọjọ́ 3 lọ wọnú ìtàn tí nǹkan fi rújú nù. Àwọn British wọ́n bá wọn wá yọ kúò, iná fi wá kà á, wàhálà wá dé. Wọ́n ti pa Àgọ́ Ìrosùn, wọ́n sì ti pa Fájuyì tó jẹ́ Yorùbá, Christian làwọn méjèèjì. Kí láwàá ṣe? Iná fi wá lọ gbé Yakubu Gowon wá, Christian ni. Ṣùgbọ́n Yakubu tí ń bẹ lára orúkọ rẹ̀, ìjẹ́ Christian rẹ̀ yóò satisfy àwọn tó ń jẹ́ sàlẹ̀, ìjẹ́ Yakubu rẹ̀ yóò satisfy àwọn tó jẹ́ nọ́ọ̀tì àtàwọn mùsùlùmí. Ó sì ṣèjọba fọ́dún 9 kí àwọn Múrítàlá tó lè dànù. Ẹ wo bí tán ti fẹ́ táwọn Múrítàlá ti kọ́ sí àbẹ́lẹ̀ rí yípa àwọn Múrítàlá kọ́nù ìwé àwọn yí pé tó àwọn ọjà bíríìjì ó káwọn Haúsá ọmọ bára wọn lọ. Iná sì ni tí kinní á máa fún tó fi jáde láyé, Sardauna Sokoto, Sa Ahmadu Bello. Àwa nítorí ẹ̀sìn ká má nífẹ̀ẹ́ ìlú ẹni. Bí Olúwo bá ń jẹ́ mùsùlùmí, Olúwo Abímbọ́lá ti jẹ́rí tó jẹ́ Christian. A sì ti láwọn olúwo kan lọ tí wọ́n ṣe mùsùlùmí, a sì ti láwọn olúwo kan lọ tí wọ́n ṣe Ìsìláàmù wọn bó ṣe yé wọn. Irọ́ wo láti ẹ̀ wá pa? Mo máa ń sọ pé tẹ́ ẹ bá gbéra yín pamọ́ káyọ́ ọmọ rí yín ṣe lè gbéra yín pamọ́ fọlọ́run. Kó wá ṣe pé táàmù wa mú gbọ́ lójoojúmọ́, àwa máa tako ẹ̀sìn, a máa tako àṣà. Èyí tí ọba dá ń bẹ̀ á ṣèdánilẹ́kọ̀ọ́ ni. Ọba èésì yìí jáde sọ̀rọ̀ ń gbogbo gbà. Iyì tí ń bẹ fọ́ba ni pé ẹ̀ẹ̀kan lọ́ba ń sọ̀rọ̀, tí ọba sì níbi tó ṣe pàtàkì agbẹnusọ lọ́ba máa ń ní. Gbogbo tá à ń ṣe nísìn, wọ́n ti fẹ́ràn wa lókè ọya. Nígbà Ọlọ́run ó tiẹ̀ wá ṣe nísìn, ìsàlẹ̀ ọya lọ́yìn ààrẹ wà. Gbogbo àwọn ipò tó ṣe kànrìnkànrìn, olórí ológun ilẹ̀ ìsàlẹ̀ ọya, ọ̀gá ọlọ́pàá ìsàlẹ̀ ọya, ọ̀gá immigration ìsàlẹ̀ ọya, ọ̀gá aṣọ́bodè custom ìsàlẹ̀ ọya, olórí àwọn òṣìṣẹ́ ìsàlẹ̀ ọya. Kí ló tún kù tá à ń wá? Ìsàlẹ̀ ọya ní ń pàṣẹ ní ìsìn. Tá a bá jókòó, tá a bá fẹ́ ṣèpàdé ọ̀rọ̀ ìlú, ìsàlẹ̀ ọya náà lẹ́nu. Síbẹ̀ la ṣe lẹ́nu níjọba àtàná? Ìtọ́ ẹ̀ káwọn ọba owó mójútó wo òun. Dọ́là ló ti ń wọ ₦1,000 lọ́hùn. Èmi wá wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà àtẹ̀yẹ wòlíì tẹ́ ẹ̀ ń ríran. Ẹ wò gbà tẹ́mi ti sọ pé dọ́là ó di ₦1,000. Tó bá dẹ̀ fi lè wọ ₦1,000 gbẹ̀rẹ́ kó tó di February, dọ́là ó di 1,500. Tó bá fi lè wọ ₦1,000 láàrin oṣù yìí sóṣù tí ń bọ̀, yóò wá gbóná mọ́ everybody, yóò gbóná máwọn tí ń ṣèjọba orílẹ̀-èdè náà, kì í ṣàwa nìkan. Torí pé aró ò ní roko, aró ò ní ro adìẹ. Tá a bá sì ṣọ́ra, ìyìn tí ó yẹ kó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Gbogbo tó yẹ ká mójútó nù. Kí ló dé tó ṣe pé dọ́là every week ni wọ́n ń dìfálù dọ́là wa? Mò ń sọ fún yín pé àní ẹ̀yin àwọn èèyàn sónúbi tí bẹ́ẹ̀ ẹ̀yọ́ kú ò, ẹ̀yin àwọn èèyàn míì bẹ́ẹ̀. Ẹ wo gba àwọn tó wà ní sẹ́nétọ̀ wa, ẹ wo nǹkan àti bá yín sẹ́ǹdì owó sí tókìn sínú àkáàtì dẹ́bi sọlúdé. Ọlọ́mọ àṣàánú wa o, pépélé wọ́n ń pín owó wa o. Nígbà wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́, senate president wá mú olùgbòǹgbò lọ́wọ́.
Let the poor live. Àwa wọn fi ń pa o tí sì ń rẹ́rìn. Let the so ìyẹn ni pé bill yẹn awẹ́wà ni let the poor live. Owó òun tẹ́ bá ṣe ní àwọn náà wọ́n gbà. Senate president, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn dá. Àwárí káwọn èèyàn ó ṣe rally kí gbogbo àwọn òṣìṣẹ́ ó jáde pé kó bí resign. Tẹ́ bá sọ́ọ́ àwọn tó wá látọ̀dọ̀ wọn mọ̀ ní nígbà wá ka àwọn ọkàn yìí lẹ́tàrí dìdì níta tí ń sọ̀rọ̀ dẹ̀ só ti ń mọtí ni kí ni ti ń pọ̀ ju, embarrassment ń pọ̀ jù. Gbogbo àwọn ọba wa jókòó àmójútó ọ̀rẹ́ tí wọ́n ń bọ Ọ̀ṣun rẹ̀ jẹ́jẹ́ tí ń ṣe gbogbo ẹ̀ jẹ́jẹ́, ọ̀rọ̀ kẹ́nìkan mọ̀ sí gbákan ṣàwọn kan la wá mójútó. Ẹsẹ̀ ti pera yín ná. Tá a bá sì rí tọ́pọ̀lọpọ̀ yín dánwò nínú kọ̀rọ̀ kò ṣeé sọ, ẹ máa ṣe bíi tòótọ́. Ó dìgbà tá a bá tú kọ̀rọ̀ rẹ tó bá dáa ju gbangba rẹ lọ. Jájọ ilẹ̀ Yorùbá bá ṣe wà lálàáfíà, bá ṣe wà níṣọ̀kan lọ́jà wa lógún, kìí ṣe ká máa wá dún lórí irọ́. Níjọ́ tá a ti ń pariwo táwọn èèyàn ti fẹ̀sìn ìbílẹ̀ ẹlẹ̀, ẹ̀ sì jẹ́ ká gba ọ̀nà àlàáfíà. Nígbà wàhálà ń ṣẹlẹ̀ báyìí náà ni láàrin mùsùlùmí àti kírísítẹ́nì, gbogbo àwọn ẹ̀wọ̀n bú Sheikh Adam lórí ọ̀rọ̀ tí bàbá ń sọ ńgbà náà. Sheikh Adam ní ẹgbọ̀nà àlàáfíà, ẹ̀ ń fìràn, ẹ̀ sì lówó ẹ̀ lọ́lá táwọn tẹ̀ ń tọ́, àwọn kù ń lé wọn kù ń ta, pé ẹ wá gbọ̀nà àlàáfíà. Màmá tó bá yá àbádébi wípé ojú yín náà ní gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ fi ń ráìsì, ẹ rí nǹkan kan ṣe sí, ẹ sì lè rí nǹkan kan ṣe sí. Àwọn àáfàá ń búra wọn, tẹ́ bá débi tẹ́ bá pè wọ́n wá sí, bóyá tiẹ̀ ti mọ̀ gógóró kẹ tó kù lé ní ọ̀tọ̀ tẹ́ wọ́n pè yín wá sí ìyàwó, ọ̀rọ̀ tí ọ̀kan yín lẹ́lọ́ máa dá sí. Ìtísà ń bẹ́lẹ́mí rẹ tó fẹ́ sọ tí ọ̀pápọ̀ náà lọ́ fẹ́ sọ, ó wá sí panú ẹ mọ́, ẹ mójútó yùn. Ibi ńlá fi hàn wá, ẹ tó já tó fi hàn wá, ńlá fi hàn wá yìí. Á pé bàbá oníṣẹ̀ṣe kan ló ṣe léyìí ní ìsinmi, ẹ ní já gbádùn. Ṣe bó odidi ṣọ́ọ̀ṣì ni, odidi ṣọ́ọ̀ṣì ni.
I don't do this often,
Ẹ náà ẹ wo, ẹ wo.
but I'm going to do it today.
Pásítọ̀ Adébóyè nu.
And you will come and touch one of the chairs with both hands, not with one. You lay two hands on it and turn back and lay the two hands on your belly. Now, my Father, my God, I commit all these chairs into your hands. I've done what you asked me to do. I've laid my hands on them. I'm asking Lord God Almighty that now they will carry your double portion of anointing, and as your children will touch, transfer the anointing into their hands. And let there be mighty testimonies in Jesus' mighty name. Amen. Praise the Lord.
Pásítọ̀ Adébóyè nu. Wọ́n lẹ́mìí mímọ́ lọ sọ fáwọn pé káwọn èèyàn máa fọwọ́ kan àga. Tẹ́ bá sì ti fi ọwọ́ kan àga ẹ̀, wọ́n máa fi kan ikùn wọn kí ìbùkún Ọlọ́run lè bá fún wọn, káyé wọn ò lè dá, kígbọ̀ tó lè dé, kánà tí ọba lè pọ̀. Kábíyèsí Olúwo, ẹ bá wa sọ sí i. Èmi torí ẹgbẹ́ mi rí, èmi ò rínú báíbù, kò sí yàtọ̀ náà táwọn bàbá wọn oníṣẹ̀ṣe ń ṣe. Fọwọ́ kan fá, kó fọwọ́ kan orí rẹ̀, fọwọ́ kan fá, ìfọ orí mi rèé o, Ọ̀rúnmìlà orí mi rèé o. Kí ni ìyàtọ̀? Ẹ̀ á wàá máa tanra wa. Eléyìí ò ní go viral láyé. Àní bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rí iṣẹ́ ilé gbéra yín pamọ́ fọlọ́run. Lánàá ọba tó bá ti jẹ ọgbà ọgbọ́n, ọgbà sùúrù. Béèyàn bá ti jólóyè ìlú, béèyàn bá ti jáláṣẹ ìlú, ọgbọgbọ́n, ọgbà sùúrù. Ṣùgbọ́n tí kinní kan bá fi lè bọ́ sórí kinní tẹ̀ ń wò yìí, tó wá bọ́ sórí ayélujára, àwọn èèyàn ò rí wo, wọ́n ó sì fèsì o. Èmi wípé kì í ṣe pé gbogbo àwọn ọba wa kábíyèsí tí wọ́n èyí jáde wá sọ̀rọ̀ pé wọn ò ní tí wọ́n fẹ́ sọ lẹ́nu.
Tọ́lábùkù ní tòun bá ti gbẹ́wò òun wọ̀, ó nílẹ̀ tó lóókọ lòun wá kiri, nílẹ̀ tó lóókọ lòun wá kiri. Ilẹ̀ Yorùbá, ọba ẹ̀sìn ọba iná ní ẹ̀sìn ìlú. Ọba bá lórí ohun gbogbo, ó ṣe dáadáa sí tonílé tàlejò. Ìyín tí ọba wá dáa, ọba ó pè wọ́n ní àfẹ́ nǹkan báyìí, àfẹ́ nǹkan báyìí, torí àwọn tí ń gbọ́rọ̀ amọ̀rọ̀ gbọ́jura wa lọ, amọ̀rọ̀ gbọ́jura wọn lọ. Nígbà tí àwọn eléégún dá wàhálà lẹ̀ ńbàdàn, tolúbàdàn kéde yìí pé kọ́dún eégún ó di wẹ́lo, ó sì di wẹ́lo. Ǹjẹ́ Olúbàdàn wá sọ nǹkan míì lé pé àwọn eléégún ó bẹ̀rẹ̀ sí ní bú wọn, ó bẹ̀rẹ̀ sí ní ṣe gbá kan. Bí ọba lálé àwọn alágbà, bólúbàdàn ọba lálé àwọn alágbà, wọ́n lọ bá láàfin ni ó wà lálé wọn. Tó bá yẹ kó tì mọ́lé, kó tì mọ́lé. Tó bá ṣe pé wọ́n pààyàn lẹ́yìn ẹ̀kọ́ lẹ́wọ̀n, yọ́ lẹ́wọ̀n. Èyí ò sójú èmi àti ẹ mọ́. Ètò tó kù tá a tún gbọ́ ni pé ọ̀yá o, wọ́n ti yanjú ẹ̀, ètò bá ààbò ó ṣe wà, wọ́n mọ̀ bá a lọ. Ṣé wọ́n ẹsẹ̀ ń bá eégún mi fọdún 3 nìbàdàn? Àmì irú ẹ̀, odidi ọdún 3 tí wọ́n lè gún kò gbọdọ̀ jáde. Sẹ́yìn wá ti ní kí eégún ó parẹ́? Jájọ́ nítorí Ọlọ́run. Nítorí bá yẹ ká mójútó nílẹ̀ Yorùbá, ẹja mójútó. Tó bá yẹ kí wọ́n á mójútó nílẹ̀ Yorùbá, ẹja mójútó. Ọmọ olówùsì mo rí bó ṣe ń pè mí o, ìlé gbé kọ̀ ni. Bákan náà, ẹ mẹ́jà gbàgbé nípa ti ìfátà wa. Mo sọ níbẹ̀rẹ̀ ètò, àwa tá a bá wò láàárọ̀ nígbà wọ́n gbé ìfátà yẹn dé, a rí i pé kì í ṣe irú tá a fẹ́, torí àwọn nǹkan bẹ̀ tí wọ́n ẹ̀ṣẹ̀ ń ṣe tó máa ń ní bátìrì nínú. A rí i pé ètò ìpá ẹ̀ṣẹ̀ máa ra nǹkan sí ni la fi wá wò pé ká filẹ̀ ká pilẹ̀ sí ètò ní sólà tààràtàrà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa dá sí i àtàwọn àti lórí ti kinní wa náà yìí tẹ́ ṣe àdéhùn lórí ti whiteboard tá a máa fi ṣètò gbogbo nǹkan tá a fẹ́ lò tá a máa kó síbẹ̀. Tá a bá fẹ́ dá sí ìtàn Yorùbá, ó yẹ ká ti bẹ̀rẹ̀ àwọn ìtàn míì padà. Ẹ lè pè mí sórí +2348023687432. Lẹ́ẹ̀kan sí ẹ pè mí sórí WhatsApp +2348023687432. Iná lẹ́ẹ̀fi bá wa dá sí ètò yín, ètò wa, ìtàn Yorùbá. Ojúṣe gbogbo wa ni pé ká dá sí ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìlú ẹnìkọ̀ọ̀kan wọn ò ní bàjẹ́. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọrùn rè pé láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ.